Wàláì, kò jẹ́ possible. E no go possible, kò ṣeé ṣe. Wọ́n fún Alhaji Oríyọmí Hamzat ní gbàrún ní Mẹ́kà. Mi ò gbàgbọ́, èmi ò believe o. Alhaji, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n mi ò gbà yín gbọ́. Kò possible. Èmi ò tiẹ̀ rí fídíò náà until ìgbà tí one of my fans send ẹ̀ sí mi tó ní, "Madam, see wetin you don dey tell all these our people before." Alhaji, ẹ má bínú, ẹ ní sùúrù. Tó ní, "Madam Yorùbáwùyí, see wetin you dey tell our people." Ẹ Alhaji Oríyọmí, kò sí no time to waste. We go go straight to the point. Hey, hey, hey. A fẹ́ máa wo comment ní o, bá wa dá sí tó wàhálà ìgbà ń járe o. Wọ́n fún Alhaji Oríyọmí Hamzat ní gbàrún ní Mẹ́kà. Ó yẹ ẹ wá jà, ẹ̀yin mùsùlùmí, ó yẹ ẹ wá jà, ẹ máa bọ̀, ẹ wá jà. Àlọ́rọ̀ ẹ̀sìn kọ́ni tó wà ńlẹ̀, iṣẹ́ ìṣìírí ni ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. Ẹ ti fẹ́ ẹ. Aláàjì, ẹ sọ̀rọ̀, orin Aláàjì máa fi wọlé.
Tí àwọn tèmi pé kò dìgbà tí mo bá sọ̀rọ̀.
Èmi gángan lèmi ò ní fẹ́ lomi ṣe mí.
Mo like orin.
Èmi náà like ẹ̀ sà.
Tó bá ti ń kí ẹ̀. Lórí iṣẹ́ tá a ṣe, èèyàn kì í fẹ́ pẹ́ ń bẹ̀.
Aláàjì ni o, Aláàjì Oríyọmí ni o, ẹ ti rí.
Quick one.
Yes, sir.
I don't know bóyá tí mo bá lè sọ ohun tójú wá rí bí, bóyá NAHCON ò ní kí wọ́n jẹ́ ká gbé mi wá Nàìjíríà ní o, bóyá àwọn ó sì delay flight mi.
Wọn bí ìyá wọn rẹ àwọn alálórí Yomi Hamzat tó máa gbé yín wá, wọn bí wọn kú.
Àgbọ̀dọ̀ wọn sọ ohun tójú wá. Orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ibi náà la gbọ́ tá a ti gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti hand over nítorí ṣe pẹ̀lú hajj lé igbákejì wọn lọ́wọ́ pé kí wọ́n máa mójútó.
Bàbá Ṣètìmá nìyẹn o.
Ah, nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀ o.
Aláàjì.
Wọ́n lè má sọ fún yín o, àwọn NAHCON wọ́n fi àjẹ wá o, fi àjẹ àwa alálàájì tá a wá láti Nàìjíríà o.
Ó parí.
Yóò sọ ń tèmi o, wọ́n fi àjẹ wá gan, fi àjẹ wá, wọ́n sọ́fà wa. 2014 tí mo wá bí, àwọn alálàájì ni wọ́n ń gbalé fúnra wọn. Àwọn ní as in the state ni ó gbalé fúnra wọn, state ni ó sóúnjẹ tá a jẹ, àwọn ni wọ́n ó rí sí mọ́tò tá a wọ̀. Kódà àwọn NAHCON fẹ́ lè jẹ́ pé àwọn gan ni wọ́n wà. Kí ló kù tí wọ́n ò ṣe gan-an? Kí ló kù tí NAHCON ò ṣe? NAHCON ló bá gbalé Mẹ̀dínà. Alága alálàájì ìpínlẹ̀ ò ní right lórí ilé. Àwọn náà jókòó ta ni, bàbá bàbá jókòó ta ni títí tí wọ́n wò báyìí. Kódà gbà mọ́ lọ bá wọn pé bàbá wọn mi ò rí lẹ́sùn, wọn ò fún mi yàrá.
Èmi náà kí yẹn káàbọ̀.
Má bínú, má bínú. Bàbá tún sáré lọ, àgbàlagbà. Wọ́n lọ pé wọ́n lọ bá àwọn NAHCON. Àwọn NAHCON ò gbọ́ Yorùbá. Àwọn tí wọ́n yàn tíá, wọn ò gbọ́ Yorùbá, wọn ò dá bí ò sí Yorùbá ń bẹ̀ ní bí Yorùbá ẹ̀yọ kan tó dó lórí nìkan lọ́wọ́ ń bẹ̀ ní. I don't understand. NAHCON, National Hajj Commission, lọ́dún yìí ẹ̀fọ́ ń bù bóun yẹn jù mí sáré ẹlẹ́gbẹ́ mi mọ́.
Wọn bí wọn kú, àwọn alálórí Yomi Hamzat tẹ.
Lọ́dún yìí ẹ̀fọ́ ń bù, ẹ fìyà jẹ wá gan. Àwọn èèyàn sọ́fà ń bí o. Gbogbo àwọn international alálàájì international yẹn tí wọ́n disappoint àwọn èèyàn, táwọn èèyàn ń ṣépè fún, tí wọ́n ń ṣe yẹn, ló lè díẹ̀ díẹ̀ lè wà lọ́wọ́ wọn bọ̀.
Èmi náà kí mo kí yín.
NAHCON tún dákun púpọ̀. NAHCON dákun, NAHCON dákun púpọ̀. Nítorí ọba mọ̀ nípa ẹ̀kọ́ kú oúnjẹ náà.
Ẹ ṣe.
Ẹbẹ́ sìn lápẹ́lẹ́ yìí, àlọ́ dẹ́mìnà ń bẹ̀ yẹn. Ah, tá a rí tent àwọn èèyàn bó ṣe rí, gbogbo àwọn èèyàn ṣe rí nígbà tẹ́ bá rí tent àwọn ti Kò ṣe máa sọ o, kò ṣe máa sọ.
Àwọn tí wọ́n ṣe Nigerians nìyẹn o.
Àwọn èèyàn complain gan. NAHCON, ẹ má jẹ́ kó súnyàn náà. Àrínú àwọn tó wá jì tí wọ́n ń gbé tọ̀ ẹgbẹ́ ọkàn náà ti da káwọn lọ mú bọ́lọ́hún tọ̀ ó ti da ìbára pé bí wọ́n ṣe ń ròyìn ẹ̀mí sáwọn èèyàn mi ò wà. Lórí pé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti Nàìjíríà báyìí, ìnira, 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 ìnira ni. NAHCON, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa o. Ẹ sábà káàkó bí a máa lọ lé wa.
Ẹ ti ń bínú.
Wọ́n ní state ọ̀dà, àwọn èèyàn bá international wá.
Ẹ má bínú orí Aláàjì o.
International náà NAHCON fún wọn lókun lọ́rùn. Wọ́n ti bà gbogbo business àwọn international yẹn jẹ́, bà gbogbo business wọn jẹ́. Gbẹgbẹgbẹ, irú ètò wo nìyẹn? Irú ètò wo nìyẹn?
Àwọn ní international sí wọ́n ń sáré káàkiri ní gbogbo etí ò jẹ gbèsè nínú wọn tó nǹkan, etí ò jẹ gbèsè nínú wọn must you tójú bọ everything, must you tójú bọ everything. Wọ́n ti fún àwọn state, wọ́n kokùn bọ̀ wọ́n lọ́rùn, wọ́n fún pa. Àwọn international, wọ́n kokùn bọ̀ wọ́n lọ́rùn, wọ́n fún pa. Ìgbà wo la fẹ́ débi tá à ń lọ? Kéèyàn máa bọ̀ láàjì kọ́ dàbí pé èèyàn ń lo ogun. Gbogbo ayé ti di rọrùn, wọn ò fún àwọn arọrùn Nàìjíríà ọkọ̀ ọ̀fẹ́ kan bẹ Níbi tá à ń gbé ń bì kò jìnnà púpọ̀ sí ara, ṣùgbọ́n béèyàn bá rìn lójoojúmọ́, ẹni tí bá rìn lójoojúmọ́ tó bá dé Nàìjíríà, yóò tiẹ̀ ti máa pe dókítà láti rí pé kọ́mọ múra lẹ̀, ọ̀dọ́ rẹ̀ ló ń òde sí o.
Ogun Liberia. Ọ̀lẹ làlájì.
Yóò bá yẹ ẹ̀ tán, yóò yẹ ẹ̀ dì. Ṣé àjì tí wọ́n ní ká yé èèyàn bàjẹ́ torí kí èèyàn ṣe àjì? Gbogbo nǹkan ìdẹ̀rùn ti dé bá náà. Àwọn Sáwọ́dì gan fara nìyẹn mọ́. Wọ́n gbé àwọn mọ́tò bọ̀gìnì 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 kẹ́kálẹ̀, àwọn mọ́tò luxurious bus ní ńlá ńlá wọ́n gbé kalẹ̀ kó máa kó àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Ẹ lè believe pé tá a bá rún mọ́ àwọn white tí wọ́n gbé wa lọ sí Haram, tá a bá ń padà bọ̀, tá a bá fi rí wa nu mọ́tò yẹn, bí ajá ni wọ́n lé wa.
Ẹ ṣe sà. Mi rò bóyá ẹ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat sọ. Despite the fact that these people paid over 4 million, àwọn tí wọ́n lọ ní local, they paid over 4 million, and I'm very sure pé Alhaji Oríyọmí Hamzat, Ògo Ìbàdàn, Ògo Ìbàdàn báwo, Ògo Nàìjíríà, if not Ògo worldwide, because àti ráwọn òrè tẹ́ ti ṣe flọ́ọ̀tún ló sì fáwọn èèyàn, despite owó tí ẹ san lọ sí hajj. Ẹ má jẹ́ ń go deeper. Tí àwọn black, tí àwọn bá rún mọ́ white, mi rò bóyá ẹ gbọ́ bẹ̀yà bí kí n rìn wáìnì ẹ̀. Wọ́n ní àwọn táwọn jẹ́ black, àwọn ò rí lẹ́sùn. Bàbá, even Bàbá Èkó complained. Bàbá Èkó ní Àràfà àwọn ò ráyè dókè yẹn. Some afas are coming after Bàbá Èkó. Ohun tó yẹ kókò bò yín bọ̀, ẹ̀ bọ̀, ẹni ẹ̀ lè bọ igba abẹ́rẹ́ lóòkùn. Àwọn mùsùlùmí Saudi, wọn ò ṣe báyìí fún mùsùlùmí ara wọn, but ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, tí ànábì bá ní opportunity láti wá sí Nàìjíríà, á nà yìí tí yín á ta. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí mùsùlùmí ní Nàìjíríà, tí ànábì bá ráyè àti wá sí Mẹ́kà, tó bá ní opportunity wá sí Nàìjíríà, ó máa nà yín tí yín máa yẹ. Now corruption ti bà gbogbo Nàìjíríà jẹ́. Kí ni ìjọba tójú bọ hajj fún? Kí ni ìjọba fẹ́ gbà nínú hajj? Kí ni wọ́n tójú bọ nínú hajj fún? Àwọn tí mi ò kúkú ṣe mi ìṣàgbèrò Mẹ́kà, àwọn tí wọ́n ń ṣàgbèrò Mẹ́kà, wọ́n ti wà láti ilẹ̀ tí wọ́n tó fi ń ṣiṣẹ́. Yes, tẹ́ bá tẹ̀ máa intervene, ẹ jẹ́ kó yé wọn wípé iye báyìí ló máa fi lọ sí hajj tí wọn ò ní jalè. Àmọ́ pé wọ́n ń gbá àwọn èèyàn ní hajj 1 million, wọ́n á sọ di 2 million, wọ́n á tún débì kan, wọ́n ló yẹ kán sọ owó ògbẹ́, owó ọ̀tọ̀, owó gbá, owó àwò. Now they pay òbítíbitì owó láti lọ sí Mecca, láti lọ sí Mecca, yet wọ́n débẹ̀, ìta ni wọ́n ń sùn. Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ pé táwọn bá lú mọ́ àwọn white, Alhaji Oríyọmí Hamzat bá ń bọ̀ ládùúgbò yín, tó bá possible kí ẹ lọ gbé omi kẹ́ fi fọ ilẹ̀ lẹ̀, kẹ́ ẹ tẹ́ red carpet pé ọmọ ológo ló ń bọ̀ yìí o, ẹ máa ṣe. We appreciate ourselves, we appreciate who we are, especially our Yorùbá. Alhaji Oríyọmí Hamzat wà dé tó wà lọ schools àrẹ wọn làwọn àwọn á nú mọ́ àwọn white. Tó bá possible kí wọ́n fi hypo fọ ara wọn kí wọ́n di funfun, they will have done that. Wọ́n láwọn máa lọ rún mọ́ àwọn white. Táwọn bá tún wá dénú mọ́tò pẹ̀lú wọn, wọ́n á tún wá lé àwọn bí ajá. Ṣé ṣé there is God o, there is God o, there is God o. Ẹ ní bọ́ta kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò wípé corruption yìí, ibi tó dé yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ájì iṣẹ́ ìsìlámù ni ànábì ló ní ká ṣe. Ẹ ní bọ́ta kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ. Ọlọ́run kúrò ní ìsìlámù. Ẹ lómi tó lọ ájì lọ́dún ni. Ṣé ẹgbọ́n tálájì sọ? Ṣé ẹgbọ́n tálájì Oríyọmí Hamzat sọ? Wọ́n ló ní ìṣẹ̀bẹ̀yọ̀ kan ti tó. That is to tell you pé ájì.
Mọ́ ẹ ní bọ́tà kẹ́ console ẹni yẹn, kẹ́ ẹ sọ làákàyè yín kalẹ̀. Tí ẹ bá dìde, tẹ́ ẹ bá against government pé ohun tí àwọn tó lọ sí àjì lọ́dún ní tí wọ́n rí a kò dá báyìí, ẹ bá má ṣe báyìí, tẹ́ ẹ bá dìde tẹ́ ẹ ṣe yẹn, ẹ tó lóun ò lọ sí àjì mọ́, tó lẹ́yọ̀ kan ti tó, á tún fẹ́ try ẹ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ẹ ní ṣe bẹ́ẹ̀. Alhaji Oríyọmí Hamzat, ó sì máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀ o, ó sì máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀ o. Wọ́n sì máa bọ́ta, wọ́n sì máa bọ́ Alhaji Oríyọmí. Àmọ́ wọn, wọ́n ń bọ̀ wá. Alhaji ránù o, ránù o. Alhaji, ẹ má dúró. Alhaji, ẹ má dúró, ẹ bẹ̀rẹ̀ sí ní sáré o. Wọ́n ti wá àwọn eléré ibú. Ó ní kí ló sọ náà? Noise maker kó gbẹ́nu ẹ̀ sọ. Àdébì ti sọ pé lórí ibú ni wọ́n. Cornerstone, ẹja block èmi ò ráyè ẹjọ́. Ẹ má wẹ̀ wẹ́sì comment lórí ẹ̀, máa block ẹ̀ ń sìn. Olóhùn Cornerstone, mo ti upgrade jù bẹ́ẹ̀ yẹn lọ. Cornerstone, mo ti di upgrade jù pé kí n máa dárí fúnra kankan lóhùn lọ. You talk anything stupid, I block you up. Kò sí wàhálà. Ó dàbọ̀, kó kí àwọn bàbá ẹ̀. Cornerstone, you are block o. Mi ò ráyè ẹjọ́, ẹjọ́ òfò. Ayé ìgbà kan nìyẹn. Wàá máa bí ṣe block ẹ̀, mi block ẹ̀ pátápátá. Wàá máa wò mí, ò ní lè comment ni. Wọ́n máa wò mí, ṣùgbọ́n ò ní lè comment. Alhaji Oríyọmí Hamzat nísìn, wọ́n sì ń bọ̀ fún o, wọ́n sì máa bú o. Alhaji, ẹ má dúró, ẹ má dúró, ẹ má, wọ́n sì ń bọ̀. Alhaji wa ni àwọn máa rún mọ́ àwọn èèyàn. Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú sà, ẹ má bínú mà. If you are on this page, I am just here to ask you, what if tá a bá túlù tiwa náà ṣe, ilẹ̀ Yorùbá tiwa, ilẹ̀ Yorùbá tiwantiwa, àwọn tourist center yẹn, what if tá a bá dá owó, tí ìjọba dìde, tí àwọn alágbára, àwọn olówó ilẹ̀ Yorùbá tí wọ́n dìde, àwọn tourist centers wa, àwọn òkè Olúmọ lábẹ́òkúta tí wọ́n dìde, tí wọ́n tún ṣe, àwọn ibi tẹ́ bá mọ̀, bá mi kọ́ síbẹ̀. Àwọn ibi tẹ́ bá mọ̀ nílẹ̀ Yorùbá tó da, ẹ bá mi kọ́ síbẹ̀. Àwọn ẹ̀rín ilé, àwọn ẹ̀hùn ẹ̀rí, kí náà máa ń pè náà, àwọn Òṣogbo, àwọn ibi tó yá wọlé sí nílera, tá a bá tún àwọn tourist center tiwa náà ṣe. Mò ń bèrè ní o, òyìnbó á wá, wọ́n á wá ṣe tourism nílùú tiwa náà. Ẹyẹ jẹ́ àjọ máa ẹnìkan ní speak English, speak English, me no go school. Àwọn ẹ má bu ẹ tó ní speak English, ẹ má bu. Most of my fans, they want me to speak English, but I don't understand English. Mi gbọ́ English, pressure ti wà. Àgbóyìnbó, àgbóyìnbó, pressure ti wà. What if tá bá tún àwọn ibi tó da, ẹ bá mi kọ́ síbẹ̀ o. Mo fẹ́ ka àwọn ibi tó bá da nílùú wa náà. Àwọn ibi tó bá da, ẹ bá mi kọ́ síbẹ̀. Mo ní mú fóònù mi, mo fẹ́ máa wo mi bí. Ìkọ̀sí water spring, God bless you. Ìkọ̀gọ̀sì, Ìkọ̀gọ̀sì water spring, what of tá bá tún ṣe sà? Ìkọ̀gọ̀sì waterfall, ẹ má pè ní ẹranko, ó lè má gbọ́ Yorùbá. Ẹ má bu anybody, ẹ jọ. Èsì ẹ, èsì ẹ eléré àjọbọ, àwọn èsì ẹ eléré àjọbọ. What of tá bá tún gbogbo bẹ̀rẹ̀ náà ṣe? They will respect you because they will see minimum Yorùbá people, minimum Nigeria coming to Hajj. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, God bless you. Ẹ̀rìn, ẹ máa kọ́ síbẹ̀. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, what of tá bá tún gbogbo ẹ̀yẹ náà ṣe? What of àwọn òkè Olúmọ, Ìdí Arere, Ìdí Mọ̀pó, Ìdí Bẹ̀rẹ̀, ìdí kíní kan, àwọn òdí àgbákò wà ní Ìbàdàn, àwọn àgbákò òdí tí àwọn òyìnbó máa rí ìdí tẹ́rù máa bà wọ́n, wọ́n wà ní Ìbàdàn tí a lè túbẹ̀ yẹn ṣe. Olúmọ Rock ẹ̀ ní ṣe àgbákò ṣé a ò lè tún àwọn ọbẹ̀ yẹn ṣe? Ẹ máa bá mi kọ́ Òkè Olúmọ, God bless you. Ìyá Mọ̀pó, Ìdí Arere, ìdí kíní kan, ìdí oríṣiríṣi ló wà ní Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ló wà ń bẹ̀. Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, Òkè Ẹbẹ̀dí, Olúmọ Rock, wọ́n tọ̀ tá bá tún gbogbo ẹ̀ ṣe. Ní fi 4 million wo ẹ sọ̀rọ̀ síta. Tourism, àwa náà ní natural things tí a lè fi ṣe tourism ní Nàìjíríà, especially in Yorùbá land. Ta ló ń rẹ́rìn? Aláwọ̀ àgbákò òdì wà nìbàdàn, Ọ̀yọ́ Mèsì, àwọn bàbá wa bó ṣe máa ń kọ ìlà láyé àtijọ́, ṣé Lè má lọ fi àwọn kíní yẹn hàn wọ́n. Badagry wà ń bẹ̀ tí a lè lọ síbẹ̀. Ẹ wá hide sínú mọ́tò pẹ̀lú àwọn white. Èmi kọ́ ni mo sọ o. Sambisa Forest bá wà bẹ́yìn ò gbádùn ni. Ìjọba yìí fásitì mi ọlọ́wọ́ ìkìlẹ̀ yín lókùúta o. Òkè Ìdànrè, God bless you. Èṣù àwẹ̀lẹ́ nìbàdàn, ẹ ní ṣe àgbákò. Ẹ tó kọ Sambisa Forest yẹn wà láì tí mo gógógó. Ṣé àwọn fásitì Yorùbá wù yìí ọlọ́jẹ́ gbádùn ni. Láyípo láyípo, ẹ bá wa kọ́ síbẹ̀. Aláàjì wa ọlọ́run wá ń darapọ̀ mọ́ àwọn kí lorúkọ ẹ̀, àwọn funfun. Wọ́n tún wá ń lé àwọn bíi ajá upon 4 million, upon 4 million.
Yes.
Justice for us.
Àlè tó kọ́ àwọn Morocco, àlè tó kọ́ àwọn Egypt, gbogbo African countries ló lè ti ń kó wọn.
Èsì ẹni Kwara, ẹ ṣe wọn ò kó Nàìjíríà.
Wọ́n láàyè wọn, ìkọ̀kẹ́ wọn láàyè. Kò sí ẹ̀yọ́ kan báyìí tó ń kó àwọn ọmọ Nàìjíríà.
Hey!
Ọmọ Nàìjíríà ni àwọn aráàlú káàkiri nínú oòrùn.
Òkè Agelu, ọ̀pá Ọ̀rànmíyàn.
Nìkan ni àwọn kí ló dé tẹ́ ẹ̀ ṣètò tó yẹ pé ìlànà ẹbẹ̀ yẹn ò jẹ́ mọ́ mọ́tò gbogbo wa alájọmọ́ rìn àti gbogbo orílẹ̀-èdè.
Ṣé ẹ gbọ́?
Takú sínú mọ́tò kan, ó ní kí n bọ́ọ̀lẹ̀. Mo ní tó gba àwọn táwọn nínú mọ́tò ìlàsùn.
Ó ṣe.
Bọ́ọ̀lẹ̀ takú bẹ́ẹ̀ ni dírẹ́fà tún wá bá mi, ó lóun ọ̀lọ́ náà bí mọ́ lọ mọ́ lọ já wọn tó gbé ìtìjọba já wọn sí, because wọ́n sọ pé free ni. Wọ́n gbé mọ́tò yẹn lẹ̀ free fún àwọn alálàájì, free fún àwọn alálàájì. Wọ́n gbé mọ́tò yẹn lẹ̀, wọ́n ní free fún àwọn alálàájì. Wọ́n wọnú mọ́tò yẹn lé gbogbo àwọn ọmọ tá a jọ wọlé, wọ́n jẹ́ wọ́n sọ̀kalẹ̀, wọ́n jẹ́ wọ́n wọlé, mi nìkan wọlé bẹ̀. Wọ́n wọkọ̀ yìí, ó gbé mi kó bí kó fò bọ́ dẹ́yẹ. Ó lóun ọ̀lọ́ ọ̀lọ́ náà nù.
Aláàjì Oríyọmí ṣọmọ.
Bí wọ́n tún wọkọ̀ míì, wọ́n wọ bẹ̀. Ṣé gbogbo èèyàn ní ó lè máa lo agídí? Mo ṣe lágídí. Gbogbo èèyàn lọ mọ ráìtẹ̀ níbi pé yóò kó wọn mọ̀ ìjà sí.
Wọ́n ní Òkè Ahoro, Ọ̀ṣun Òṣogbo. Ṣe gbàlájì Aláàjì ní àwọn fi wèrè pọ̀ tiẹ̀, àwọn wọ mọ́tò tẹ̀lé àwọn funfun wípé nothing dey happen níbí bíi, we go nowhere, wàá gbé mi. Ó wá ń sọ fún Aláàjì pé tó pé wọ́n jẹ́ dúdú, ó ní Aláàjì Oríyọmí Hamzat kí wọ́n bọ́lẹ̀, òun ò lọ lọ́bi tí wọ́n lọ. Aláàjì láwọn sọ fún pé anywhere you dey go, anywhere belle face, in as much tó bá ti gbé àwọn funfun, ó gbọ́dọ̀ gbé èmi náà. Wọ́n láwọn Morocco náà láwọn mọ́tò tó ń gbé wọn. Why tí wọ́n reject Nigerians? Why do they reject Nigerians? Wọn ò ní bọ́tà sọ̀rọ̀ nísìnyí. Wọ́n fẹ́ ṣe pé wọ́n fẹ́ pa ọ̀fọ̀ ọlọ́run ẹ̀ṣẹ́ Yorùbá, ọmọ ẹ̀ṣẹ́ mùsùlùmí mọ́. Wọ́n máa sì tún bọ́tà tó ọpọlọ ìtorí òpin ló pọ̀jù nínú wọn. Wọ́n á sì tún bọ́tà fún Yorùbá Wuyì. Ìyá Kẹsẹ̀tì tí wọ́n á bọ́tà onímùké. Mo wá bíbí mi ní fún ẹlẹ́sì. Bí ọba dẹ̀ gbé ṣùwò rẹ tó fi bú mi sórí péèjì ẹ̀, bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ ń jọ̀wọ́, mo lẹ́yìn ọmọ èèyàn, ẹ̀yìn ọmọ tẹ̀yìn tẹ̀yẹ̀ ń jáde, mo ní ẹ gúrò péèjì yín. Tẹ́nìbọ̀dì bá ti bú mi, mo ní ẹ gbé sórí péèjì yín. Ọmọ kan wá pè mí lẹ́yìn, ó ní mọ́mì, mi lè gbé, mi lè bú ẹ tó bá bú yín, mi lè gbé sórí péèjì mi. Mo ní kí ló dé? Ó ní èèyàn kan bú mi, òun gbé sórí péèjì òun. Ó ní òun kàn lùsì subscriber ni, àwọn èèyàn wá òun follow òun. Ó ní àwọn èèyàn bí òun bá mi jà ni. Ìyá Kẹsẹ̀tì tún bọ́ tako tó wá bú mi, wá sọ̀rọ̀ lórí eléyìí. Ẹ lọ́pọlọ ó kẹ́ ní Yorùbá Nation. Ẹ dìde, kí ló máa ń pè? Justice for àwọn tó lọ sí Mẹ́kà lọ́dún ní kẹgbẹ́ placard, justice for 4 million, justice for 5 million, justice for 6 million. Ẹ dìde, kẹgbẹ́ placard, ẹ máa pariwo justice for àwọn tó lọ sí àjì lọ́dún ní. Ẹ ní pariwo, ṣé máa sọ̀rọ̀ ni? God bless you jàre, àwọn ti gbowó. Ẹ gbé play card kẹ́ máa pariwo justice for àwọn tó lọ sí àjì ní ọdún yìí. Ẹ ní gbé play card. Ẹ̀yin alábòsí, ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀ fún ìjọba Nàìjíríà. Why tí wọ́n intervene? And even if they will intervene nínú tó wà nílẹ̀ yìí, ó yẹ kí wọ́n schedule ẹ̀ ni. Tí àwọn alálàájì, àwọn agbèrò àjì bá ń ṣìtì àwọn èèyàn, kọ́ announce pé if you are going to hajj, ayé àwọn bàbá wa tí wọ́n fọwọ́ kún owó ilé nígbà tí àwọn èèyàn gidi, àwọn èèyàn alálùbáríkà, táwọn bàbá ti wa alálùbáríkà tí wọ́n wà nínú Islam, tí wọ́n ń ṣe Islam nígbà yẹn, tó fọwọ́ kówó ilé, Ṣe bó lórí kọrin ẹyí, ẹ má tàpá síjọba, ẹ fara mọ́mọ́ Bọ́lájí. Ilé pákó, ilé bíríkì, ₦2 la ó máa san. Ẹyí, ẹ má tàpá síjọba, ẹ fara mọ́mọ́ Bọ́lájí. Èyí tó bá ti mú mi bẹ́ẹ̀, bá mi kọ kíní síbi kíní, máa block ẹ ní. Ẹyí, ẹ má tàpá síjọba, ẹ fara mọ́mọ́ Bọ́lájí. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò announce pé iye báyìí lẹ máa san? If you are going with local or international, iye báyìí lẹ máa san. Kò sí yẹn. Wọ́n ń fowó kówó olé lójoojúmọ́, commission agreement, kíníkan kíníkan. Ààrí ẹni tó lóun gbé ẹ̀sìn lórí pé mo gbé ẹ̀sìn lórí, mo tàbí bí ní ká ṣe nílùú wa, mo fẹ́ ṣe o. Gbogbo ẹ̀yin ìjọba o, wọ́n iye báyìí lówó ilé o. You never came out and speak against corruption in Nigeria. Ẹ ṣe bẹ̀rẹ̀ ní ojú yẹn á bo. Ẹ ṣe bẹ̀rẹ̀ ní o. If you refuse to speak against corruption in Nigeria, àwọn tó náà fẹ́ Yorùbá nation á ti fail. Ta ló fail náà wà sí í sìn? He shock them, he pain them. Ó dùn wọ́n, wọ́n fẹ́ ké. Ó dùn wọ́n, wọ́n fẹ́ ké. Ojú yẹn á bo. Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin náà ti jẹ breakfast nìyẹn o. Ẹ sọ̀rọ̀.
Ṣé à ń jà sí right Oríyọmí wá jẹ́ pé ń mọ̀ jà sí right Nàìjíríà ni? Mo dé ìlú èbó tí kọ̀kọ́ béèrè right mi ní kọ̀kọ́ béèrè. Ẹ dákun o, àwa tá a bá dúdú báyìí o, tí wọ́n bá bí lóko o, tá a bá wọ̀lú wọn o, níbo ni right wa mọ́ o? Nígbà bá ti wá mọ ibi right mi mọ yẹn, ẹ fi òkú rẹ̀ fẹ́ mi. Nímọ̀ bí ṣe gba ìwọ̀n right mi yẹn, bó ṣe wọ̀ kó kéré tó, àfi tí n bá kàn fi ọ́ lọ lókù. Kódà wà á di kábà níbi kan níbi tí wọ́n ní ká máa lọ ká ti lọ ṣàdúrà. Mo gbọ́ wákàtí 3 ìráyè débẹ̀ mọ.
Alhaji, ẹni sùúrù jàre. Eléyìí Jelili Adeyinka, ó ní you never comprehended the religion even when you were doing it as you claim, because if you really did, you will know it is the reason why Hajj is a must for Muslim. You are talking about only Nigeria. Why did you not talk about Ghana, Mali and other black nations? Another mumu today. This is what Alhaji Oriyomi Hamzat just said. Jelili Adeyinka, ara àwọn mumu tá à ń sọ ni. This is what Alhaji Oriyomi Hamzat just said this now. Ṣùgbọ́n eléyìí, àwọn bàbá wọn ni wọ́n jọ. Tẹ́ bá rí mùsùlùmí alákatakítí tó pé bàbá ẹ̀ ló jọ, comment section lẹ ti máa mọ̀. Alhaji Oriyomi Hamzat ní even àwọn Morocco, àwọn igbá, àwọn àwo, wọ́n ní wọ́n ń gbé wọn, but with the exception of Nigeria. Ṣùgbọ́n Jelili Adéyínká yìí, àwọn bàbá ẹ̀ ló jọ, àwọn alákatakítí tí wọn ò ní làákàyè, wọ́n kàn fẹ́ jà. Anywhere you see them, they just wanna fight. If you say wọ́n pààyàn níbí bí, they don't want to listen, they don't want to ask question, they don't want to bẹ̀ pé kí ló ṣẹlẹ̀, why. But tó máa sọ ni pé wọ́n bú Mọ̀ọ́mọ̀, wọ́n bú Mẹ́kà. Àwọn alákatakítí tá à ń sọ ní Jelili Alhaji Oriyomi Hamzat. This is Alhaji Oriyomi Hamzat talking. He said wọ́n kó àwọn ìlú tó kù with the exception of Nigeria, nítorí pé àwọn alálàájì, àwọn àáfàá tó wà nílùú tó kù yẹn, àwọn yẹn ń complain, àwọn yẹn ń sojú abẹ nípò fún àwọn ìjọba wọn. This is what we want. Àwọn ìjọba tí wọ́n respect wọn. Ó mọ̀ Jẹ́lílì, tó bá lọ gba American visa láti Nigeria, luckily ló máa fún ẹ ní 2 years. Àwọn Ghanaians tó wà níbí, 10 years ló máa fún wọn. You dey want Jesus? Ẹ mọ ẹ̀kọ́ distract wa o. Adéyínká, kí ló pe Jẹ̀lílì? Jẹ̀lílì oníṣó, lọ sí American Embassy as a Nigeria, lọ gba American passport, American visa, 2 years ló máa fún ẹ. As a Ghanaian, lọ sí embassy, 10 good years, ọdún 10 tàbí ọdún 5 ló máa fún ẹ. Are we the same? We are not the same. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni, ẹ ṣe kí ni, ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Ojú yẹn á bó. Mo ń bọ̀. Abbas máa block ẹ ná. Sense is far from this lady the way sense is far from your bàbá tó bí ẹ. Kò ní da fún àtìyá ẹ. Ó ní olélẹ Abbas, ìyá ẹ àti bàbá tó bí ẹ kò ní da fún wọn. Wàá wá wo show ìtọ́, máa wá block after this show. Sense is far from bàbá ẹ àti àtọ́lọ́ ìbùkún ìyá tó bí ẹ. Ẹ̀yọ́ olórúkọ òfò, Abbas Raji, Abbas Raji, olórúkọ ọ̀yà. What is the meaning of Abbas Raji? What is the meaning of Abbas Raji? Olórí ibú, ẹranko, ẹni òfò, ẹ fẹ́ kú. Ẹ sọ̀rọ̀, Alájì.
Ẹnìkan dúró, Ó nìkan sì lo 30 ìṣẹ́jú tẹ́rò pọ̀ lọ táwọn èèyàn ń tira wọn bí. Ó nìkan sì lo 30 ìṣẹ́jú. 30 ìṣẹ́jú kí ni àwọn ìṣèkọ́lá tí kò lò tó 30 ìṣẹ́jú kan lọ. Ó lò tó wákàtí kan, kò kú òun bẹ́ẹ̀. Ọlọ́pàá sì dúró ń wò báyìí, kò sọ nǹkan kan.
Ẹ máa gbọ́.
Àwọn èèyàn complain, ọlọ́pàá yóò sọ anything. Ó dẹ̀ ń wòran, ó dẹ̀ jókòó. Bẹ́ẹ̀ mi náà dì mọ́, èmi náà bẹ̀rẹ̀ tèmi. Kò ju ìṣẹ́jú 5 lọ ní lẹ́yìn, kò ju ìṣẹ́jú 5 lọ, kò ju ìṣẹ́jú 5 lọ. Lọ́lọ́pàá yẹn bá ń gbá mi lẹ́yìn, kí n kú ò, kí n kú ò, kí n kú ò. Mo ní kò sí wàhálà, wọ́n lọ.
Abbas Raji, ẹni òfò, ṣe bó gbẹ́lájí Oríyọmí Hamzat. Wọ́n ní Nàìjíríà, ẹnìkan dúró past 30 minutes. Wọ́n tún wá ń bí tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn pé ṣé 30 minutes ni? Ìyẹn ní over one hour ló fi dúró sórí ìdúró tí wọn ò gbé wọn as Nigerians. Alhaji láwọn náà wá dìde. Oríyọmí Hamzat, a well respected Yorùbá man, aláàánú àwọn mẹ̀kúnnù ní ilẹ̀ Yorùbá, ọmọ kan bí 1 billion. Alhaji Oríyọmí Hamzat, ó lè súnmọ́ kó gba kí ló tẹ̀ ń rẹ́rìn. Ṣé ẹgbọ́n tọ́lájú Oríyọmí Hamzat sọ ń sìn? Ṣé ẹgbọ́n tọ́lájú? Ẹ má kó distract yín. Abbas Raji, ẹ má jẹ́ kí ẹ má ká Abbas Raji distract wa. Olórí ibú, ọmọ òfò ni. Alhaji Oríyọmí Hamzat tí gbogbo ayé ń wárí fún, tó bá yẹ pé láyé àtijọ́ tó máa ń pè ní òòṣà ni wọ́n á Alhaji Oríyọmí Hamzat di òòṣà. And ẹ lè máa wo àwọn kan wà nínú ilé wọn, kí wọ́n máa jí làárọ̀, kí wọ́n tó ṣàdúrà fúnra wọn, wọ́n á kọ́kọ́ ṣàdúrà fún Alhaji Oríyọmí Hamzat náà, torí he has been their saviour. Alhaji láwọn náà wá dìde nígbà tẹ́nìyẹn dúró 31 hour. Wọ́n ní ọlọ́pàá ò sọ̀rọ̀ kan o. Wọ́n ń wò wọ́n pé, "Who is this? Ẹranko lélẹ̀." They see you as ẹranko. They see you guys as ẹranko. Ẹranko lélẹ̀. Alhaji láwọn wá dìde. Ṣé ẹ gbọ́n tán sọ? Ẹ jẹ́ block Rájí máa kó disturb ẹ. Ẹ ká block lórí burúkú ẹ. Ẹ jẹ́ block ẹ o, Rájí. Ká tó wá block ẹ, ẹ bá mi fún lépè. Èpè kò ní da fún ìyá tó bí ẹ o. Ìyá ẹ, bàbá ẹ, kò ní da fáwọn méjì. Ògùn lákàyè ló máa pa ẹ́. Bóyá wà, Ògùn lákàyè ló máa pa ẹ́. Máa wá block ẹ ń sìn, máa block ẹ. Mi ò ráyè ẹjọ́. Time tẹ́ ẹ̀ ń sórí burúkú lórí péjì mi tí wọ́n bá yín máa rojọ́, time yẹn ti kọjá. Time tẹ́ ẹ̀ ń ṣe orí ibú lórí péjì mi tí wọ́n bá yín rojọ́, time yẹn ti kọjá. Màá ṣàyà ẹ̀ sí blocking ni. Ẹ ó dàbọ̀. Igbó nílé ṣáláńgá nílé ìyá ẹ ò ní. Ẹ má wulẹ̀ dára yín láàmú lórí ẹ̀. Ṣáláńgá nílé ìyá ẹ, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Aláàjì láwọn wá dìde láàrin 5 minutes, ọlọ́pàá wá dé, ó bẹ̀rẹ̀ sí ní gbá Aláàjì látẹ̀yìn. Aláàjì Oríyọmí Hamzat, Aláàjì Oríyọmí Hamzat, ọlọ́pàá kan wá bẹ̀rẹ̀ sí ní gbá lábàrá látẹ̀yìn. Èmi kọ́ ni mo sọ jẹ́ nǹkan àti seven.
Ó dẹ̀ jókòó. Bẹ́ẹ̀ mi náà dì mọ́, èmi náà bẹ̀rẹ̀ tèmi.
Ẹ máa gbọ́.
Kò ju ìṣẹ́jú 5 lọ ní lẹ́yìn, kò ju ìṣẹ́jú 5 lọ, kò ju ìṣẹ́jú 5 lọ. Lọ́lọ́pàá yẹn bá ń gbá mi lẹ́yìn kí Kí n kú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kí n kú. Mo ní kò sí wàhálà, wọ́n lọ. Wọn náà mọ̀ bá sọ sórí pé ti ṣàbòsí mi, wọ́n ṣàbòsí mi o. Kàábà ò gbé kalẹ̀ páwọn Lárúbáwá nìkan wọ́n ní o. Gbogbo ayé.
God bless you. Discrimination. Oh, tá bá ń sọ̀rọ̀ àwọn ẹni bí àá sọ tàwọn tó da náà. Discrimination in the holy land. Ẹ jẹ́ lọ tún àwọn ilẹ̀ àwọn bàbá wa ṣe. Ẹ jẹ́ lọ tún Ọ̀ṣun Òṣogbo ò kì í ṣe Ọlọ́run, Ṣàngó ò kì í ṣe Ọlọ́run, Ògún ò kì í ṣe Elédùmarè. They are just prophets. Ẹ tún àwọn ibi táwọn Ṣàngó wọlẹ̀ nílé ra, Ògún wọlẹ̀ nílé ra, Ṣàngó wọlẹ̀ ní Kòso, gbogbo ibi tí wọ́n wọlẹ̀ sí, ẹ jẹ́ àtúnṣe kí àwọn èèyàn wá ṣe tourism ní ìlú tiwa náà. Ẹ jẹ́ á gbé ògo ilẹ̀ wa ga. Ẹ jẹ́ á gbé ilẹ̀ Yorùbá lọ sókè. Ẹ má jẹ́ kí ìran Yorùbá parẹ́. Ẹ dìde, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá. Ògún ò kì í ṣe Ọlọ́run ọba. Àwọn oníṣẹ̀ṣe ò sin Ògún, wọn ò sin Ṣọ̀pọ̀nná. The same way we are just going into tourism. There are a lot of places where we pray in Yoruba land. Wàláì, kó o tó, mo tún ti pe wàláì, kò tí kò lára kó o tó kú òun bẹ̀. Àwíṣe àfọ̀gbóhun ni. And if you are doubting me, ò ń doubt me àbí pípọ́ kàn ń pariwo lásán ni, Béèrè lọ́wọ́ rẹ̀, àwọn ẹrú tí wọ́n kó lọ ní Badagry ní point of no return, kí ni wọ́n ń sọ? Omi kànga yẹn, wọ́n náà bá ti fún wọn lómi yẹn mu, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ní báwọn ṣe ń lọ yìí, àwọn ò ní padà wá. Ó nígbà tí òyìnbó aláwọ̀ funfun tú àwọn Yorùbá, àwọn dúdú kalẹ̀, many of the dúdú, they were unable to come back torí wọ́n ti sọ̀rọ̀ àṣẹ. Àyè àṣẹ pọ̀ ní ilẹ̀ Yorùbá, àyè àṣẹ. Òyìnbó fẹ́ wá sí orí Olúmọ Rock. We have natural, ah, oh, bẹ́ẹ̀ṣọ̀ ti wà, mí ò gbóyìnbó, àìlọ sí school ṣe mẹ́wàá fún mi. Natural resources, natural resources, we have many natural resources tí a lè tó lè mówó wọlé fún wa nílẹ̀ Yorùbá. Alájì ẹ̀ sọ̀rọ̀, wọ́n wá ń gbà Alájì Oríyọmí Hamzat látẹ̀yìn, láti ẹ̀yìn. Ṣé o lè dé tí Alájì Oríyọmí Hamzat wà Nàìjíríà? Alájì bá ń lọ lọ́tún lọ́sì, àwọn èèyàn ọmọ àwọn safeguard alájì ni àwọn ìyá kan, Eríyọmí, Eríyọmí ò ní ṣòfò, Eríyọmí ò ní dààmú, Eríyọmí ò ní ṣe kinní kan. They are there. Ẹni mo bá ti kọ kíní kan bá wa sọ síbẹ̀ kan ká ṣá wọn ní blocking omi omi ráyè orí burúkú. Ó ní àwọn eléré ibú ọmọ ní ó ní ẹranko nìyá òun ṣe bẹ́ẹ̀ tí bó ṣe rí. Ó lé ẹranko nìyá ẹ bó ṣe rí, ẹ bó ṣe rí, ẹni ìyá ń jẹ, ẹni ìyá ń jẹ. Ó lé ẹranko nìyá òun, ẹni tí ìyá ń jẹ. Ó dùn mí pé mi ò rí fọ́tò ìyá ẹ̀, ń bá aṣọ fọ́tò ìyá ẹ̀ fún yín. Ẹni tí ìyá ń jẹ, ó lé ẹranko nìyá òun. Eléri ibú, ọ̀rọ̀ tí ẹ ò tí pọ̀, ó ní tì í lọ. Aláàjì Oríyọmí Hamzat ni wọ́n fún ní ìgbárùn yẹn. Ẹ jẹ́ àtúnlùwà ṣe. Let's learn how to go back to our origin. Ibì kan láti ṣẹ̀ wá. Owó á circulate. Irú kí lorúkọ ọmọ yẹn? Olórí ibú jẹ́ ṣó Musibawudini. Ẹ wo orúkọ Musibawudini. Irú Musibawudini yìí, Musiba, ẹ ṣé Ayọ̀míkú, ẹ ṣé, God bless you for the stars, ẹ ṣé, ọwọ́ yẹn máa lọ sókè. Irú Musibawudini yìí, tá a bá tún lù wá ṣe, bó ṣe wò bí ẹni tó kọ́ tó kọ́ tó sọ̀pá yìí, kò ní wò bẹ́ẹ̀ mọ́. Tá a bá tún lù wá ṣe, owó á wọlé. Àwọn òyìnbó wọ́n wá wo tó wá ṣe tourist nílùú wa, àárí owó níbi flight, plane tó máa wọ̀ wá, àárówó ticket, àárówó. Ìyá ọmọ Musibawudini, ìyá ẹ̀ tí òríṣẹ́ ṣe, ìyá ẹ̀ ata oúnjẹ fáwọn òyìnbó, wọ́n á jẹ. Ẹ̀gbẹ́ ẹ̀ tí òríṣẹ́ wọ̀, á ránṣọ fáwọn òyìnbó, wọ́n á wọ̀. Aṣọ ọrùn mi yìí, bóyá 1,000 náà ta lórí igbá. Táwọn òyìnbó bá dé, tabaṣọ kéèsì, "Hey, it look beautiful, how did you get this? I wanna wear it." Wọ́n máa wear it, wọ́n á rà lọ́wọ́ wa, owó á wọlé, á san tax fúnjọba, ìlú á gbòòrò. Musibawudini kò níṣẹ́, bàbá ò níṣẹ́, ìyá ò níṣẹ́, á rí owó níbẹ̀ yẹn tá a fi tó ìyá àti bàbá ẹ̀. Òun náà rí oúnjẹ jẹ. No 5 million la fi lọ jẹ̀gbárùn ní Mẹ́kà. I am not saying you should not go to Hajj. I am not saying you should not go to Hajj. If you have the money, go. But ẹ jẹ́ ká tún ìlú tiwa náà ṣe. If you have the money, go. Ẹ bẹ̀rẹ̀ ká tún ìlú wa ṣe. Ẹ ṣé, God bless you.
Ó ní ọmọ wa bẹ̀ wọ́n ṣàbòsí mi, ọlábòsí mi jẹ́.
Wọ́n ṣàbòsí yín, olórí ibú ni wọ́n.
Jẹ́ káàdúrà mi ó gbà.
Àmín.
Mo wá bẹ̀ wọ́n lọ́hùn, tí bá ti wá bẹ̀ ọ̀ tán, tí bá ti bọ́ sọ̀rọ̀ tán, ń wà á lọ jẹ́ wọ́n mọ̀ pé wọ́n ṣàbòsí o. Torí èmi ò jẹ́ wọ́n mọ̀ lónìí o. Ọlọ́run jẹ́ ṣeé ṣe bẹ́ẹ̀ o. Mo sì ṣàpọ́n ṣe ń nà mí wọ̀n dáhùn.
Seven Ṣé ń gbọ́ Musibawudeen ẹlẹ́rìí ibú?
Mo sì ṣe tán pátá.
Aláàjì Oríyọmí Hamzat, ṣé kò lè bí ẹ lọ́mọ? Wọ́n ní bó ṣe ń nu àwọn, wọ́n nu Aláàjì Oríyọmí Hamzat and nobody is speaking up. Wọ́n nu Aláàjì Oríyọmí Hamzat ní Mecca and nobody is saying anything. Ẹlẹ́rìí ibú ni ọ́ ni. Wọn ò bá local lọ o, international náà bá lọ o. Bóyá 7 million àbí 10 million náà máa san o fún international. 10 million kí ló lọ fi jẹ ìgbárùn nílùú onílùú, lọ fi 10 million jẹ ìgbárùn. Wọ́n ní wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà tó wá ṣe àjì. For what purpose? And nobody is saying anything. Nobody is speaking up for Alhaji Oriyomi Hamzat. I am not speaking on his behalf o. I am just speaking pé on the general ọmọ Yorùbá, wípé a lè ṣe ìlú wa, ká tún ìlú wa ṣe, kọ́mọ wa nàyàn. Wọ́n nà Alhaji Oriyomi Hamzat, nobody is coming out. The day I say I am not more a Muslim, mi ṣe Mùsùlùmí mọ́, ee ẹni fẹkẹtẹ ogun wọn ń bọ̀ta nígbà tó yẹ kí bàtà ń ṣẹ̀sì ọ̀hún tẹ́lẹ̀ àkókò máa ń tà ń ṣe gbẹ́rẹ́. Mad people all over the place. Ẹ bọ́ tàgẹ́ wá sọ Alhaji Oriyomi Hamzat, wọn lọ fi 10 million jẹ̀gbárùn ní Mẹ́kà.
Ẹ ní bọ́tà sọ̀rọ̀, ẹ̀yà alábòsí.
Wọ́n á kú.
Alájẹ báyìí ti bínú járe. Ẹ̀yà alábòsí, ẹ̀ ní bọ́tà. Ẹ̀rẹ́ obìnrin kan ẹlẹ́rìí Yorùbá wíyì. Ìsìlámù rẹ̀ náà gbádùn tẹ́lẹ̀. Aláàjì tí ìsìlámù wọn gbádùn ní 10 million lọ́kọ́ lọ Mẹ́kà àbí 7 million lọ́kọ́ lọ sí Mẹ́kà lọ́ fi jẹ̀gbárùn. Ẹ bọ́tà sọ̀rọ̀. Ìsìlámù rẹ̀ ò gbádùn tẹ́lẹ̀. Ẹni ìsìlámù rẹ̀ ò lálàáfíà tẹ́lẹ̀. Ẹni tí ìsìlámù rẹ̀ lálàáfíà ní kí lẹ sọ nípa ẹ̀? Wọ́n ní wọ́n nà mí. I will report, I will reverse it. Wọ́n ní wọ́n nà mí, wọ́n nà Alhaji Oríyọmí Hamzat. Ẹ sọ̀rọ̀ látànà. Ẹ sọ̀rọ̀ sà.
Kò ju ìṣẹ́jú 5 lọ.
Wọ́n nà mí.
Lẹ́yìn kò ju ìṣẹ́jú 5 lọ.
Ah.
Kò ju ìṣẹ́jú 5 lọ, lọ́lọ́pàá yẹn bá ń gbá mi lẹ́yìn, kí n kú ò, kí n kú ò, kí n kú ò. Mo ní kò sí wàhálà. Wọ́n lọ, wọn náà mọ̀ bá sọ sórí pé ti ṣàbòsí mi.
Wọ́n ṣàbòsí.
Wọ́n ṣàbòsí mi o. Kàábà ò gbé kalẹ̀ páwọn lárúbáwá nìkan wọ́n ní o. Gbogbo ayé ló ní ọmọ wa bẹ̀. Wọ́n ṣàbòsí mi, ọlábòsí mi tẹ́ ń ṣe o. Jẹ́ ká àdúrà mi ó gbà. Mo wá bẹ̀ wọ́n lọ́hùn. Tí n bá ti wá bẹ̀ ọ̀tán, tí n bá ti bọ̀ sọ̀rọ̀ tán, ń wà á lọ jẹ́ wọ́n mọ̀ kí wọ́n Torí yóò jẹ́ wọ́n mọ̀ lónìí o.
Àmín, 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 àmín.
Ọlọ́run jẹ́ ṣeé ṣe bẹ́ẹ̀ o. Mo sì sàpẹ́ntẹ́ nínú àmì wọ̀n dáhùn.
Wọ́n nà Aláàjì.
Pátá wọ́n á kú. Ọlọ́pàá tí ń sọ ibi tá à ń kẹnu bọ̀, wọ́n á lọ bá wọn nà ká sí mú báyìí. Mo ní, "You are sentimental. You are discriminating. You don't fear Allah and you are telling the whole world to fear Allah. What are you doing here?"
Let the olórí burúkú àfa àtọ́nbú mi, let them come outside. This is Alhaji Oriyomi Hamzat. He said òun lẹ́yìn tí wọ́n nà Alhaji tán, ìyá 10 million, lẹ́yìn tí wọ́n nà Alhaji tán, láwọn wá lọ síbẹ̀, àwọn wá lọ fún nọ́ọ̀gì. Yorùbá, we are bold people, we are courageous people. Ah, we no dey fear, we are fearless people. Yorùbá, èèyàn ni wá, àtòtílẹ́tọ̀ ni wá. Wọ́n láwọn wá lọ bá pé you are sentimental, you are discriminating, you don't fear Allah, and you are telling the whole world to fear Allah. The same way this, mo sọ fún yín pé Yorùbá wuyì lórúkọ mi. Tí mo bá sọ̀rọ̀ lẹ́nìí, èní kọ́ lè máa understand yẹ, ó di ọ̀túnla. Àwọn tó bá jẹ́ ọlọ́pọlọ èèyàn, àwọn onílàkàyè, àwọn bàbá gidi, àwọn ìyá gidi, uncle gidi, sisters gidi, àwọn náà máa ń mọ̀ pé ọ̀rọ̀ máa dá wọ́n yìí. I am an exceptional being. Pé ọ̀rọ̀ máa dá wọ́n yìí, ọ̀rọ̀ ló ń sọ o. Ẹ jẹ́ ká ṣe làákàyè pẹ̀lú ẹ̀. But they want to boost their page. Ẹ tí n bá mú ẹ, máa pa ẹ́ ni. Tí n bá pa ẹ, máa fi ẹ gba rank níwájú Ọlọ́run. Ẹ pa mí, ẹ fi gba rank níwájú Ọlọ́run. Àwọn Boko Haram sọ́njọ́ kìíní àná pé àwọn ń pààyàn fọlọ́run ni. Gbogbo yín bọ̀tà, ẹni wọn pààyàn fọlọ́run o, tí wọ́n náà ń ṣe. Àti rí àfa méjì tó ti sọ fún mi pé òun á pa mí, òun á fi mí gba rank níwájú Ọlọ́run. Igbá náà ń pa ẹnìkan kì í pa àwọ̀ wá fún àwọn ọmọ ẹ̀ di àbó abẹ́ ẹ sínwírí. Ẹ fi àwọn ọmọ yín di. Ẹ fẹ́ fẹ̀mí àwọn ọmọ yín play gamble ni o, tó èmi ò ní nǹkan kan. Èmi ò ní nǹkan kan, ṣùgbọ́n mo ní ẹni tó ní mí. Mo dẹ̀ ní òótọ́ ọnú àtòótọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Wọ́n wá nu Aláàjì ní Mẹ́ka rẹ ní bọ́tà sọ̀rọ̀. Mo fẹ́ wọ ẹnìkan tó ní you are killing kan. If you talk anything me, you are free on my page. You are free to your opinion. Yes, on my page, if you don't want what I am saying, you are free to put your opinion there. But if you bú mi, màá bú ìyá ẹ̀, màá wá ṣá ẹni blocking. You can't demarket Islam with this your antic. You are just wasting your time. Jàrọ̀ lọ́rùn gígùn bí ìgò máa gé olómi. You can't demarket Islam. I am not marketing Islam for I have never marketed Islam for you before. So why will I dismarket Islam? I am not here to market or dismarket Islam. Alhaji Oriyomi Hamzat ni wọ́n sọ pé wọ́n fáwọn ní ìgbárùn. Despite owó tí wọ́n san, wọ́n lọ fi millions jẹ ìgbárùn ní Mẹ́kà. Ṣe pé lórí burúkú ni wọ́n mú láwọn rí àwọn kan wà tó ń jẹ́ Islam gidi o. My father, Islam ni. Èmi náà, I was once Islam. Di ẹni dàárọ̀ yìí, àwọn alálùbáríkà àfáà ṣì wà tí wọ́n jẹ́ Islam. Tó yẹ pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àti mùsùlùmí ẹgbẹ́, tàbí láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì, tàbí láti àárín mùsùlùmí àti àbọ̀rìṣà, wọn ò ní wà sentimental. They will sit àbọ̀rìṣà down, they will sit Islam down. Wọ́n á béèrè ẹjọ́, wọ́n á wá wo bí ẹjọ́ yẹn ṣe rí, wọ́n á da bí Ọlọ́run ṣe ní ká dá. Ẹ̀yẹ́ tó ní you can't demarket Islam. Let me ask, ẹ má yẹ kó tí má yẹ tí lọ o. I want to ask you a question. Kí ni Ànábì sọ kó tó kúrò láyé nípa àwọn ọjọ́ ẹ̀?
If you can say it, I'm going to ask you three questions. And if you get it right, I'm going to give you a recharge card of 10,000 naira right away. Mi ò ní tí block ẹ̀ ń fẹ́ wo orúkọ ẹ̀. Jẹ̀lílì Adéyínká, ṣé òní ṣá? Jẹ̀lílì Adéyínká. Jẹ̀lílì Adéyínká, I am asking you, kí ni Ànábì Muhammad sọ nípa àwọn ìran ẹ̀, àwọn ìjọ ẹ̀ kó tó kúrò láyé? That is the number one question for you. Látẹ̀kan sí o mọ̀. Ànábì sọ wípé tóun bá kúrò láyé tán, ó ní ìran òun, ó ní wọ́n á pín sí ọ̀nà 73. You get it right? I was once a Muslim o, àlọ́lé kéwú súnmọ́ o. Èmi yìí ṣàfà, ṣùgbọ́n mo lọ sílé kéwú díẹ̀. Jẹ̀lílì, ilé kéwú tí bàbá àti ìyá ò lè lọ, mo lọ díẹ̀. Ànábì ní àwọn ìran òun, àfà ọmọ àfà. Ó ní àwọn ìran òun wọ́n á pín sí ọ̀nà 73, 73, 43. Ó ní ìkan nínú wọn péré, ìkan nínú àwọn ìran òun àbí lára àwọn ìjọ òun ló máa wà lìjọ́ náà. Jalili or any àfà here, if I am lying, tell me I am lying. Àwọn náà lọ sílé kéwà kàlẹ́fì bá a ta sá o. Tell me if I am lying. Ànábì ò sọ wípé gbogbo ìjọ òun pátápátá ló máa wà lìjọ́ náà. Ànábì ò sọ pé gbogbo ìjọ òun ló máa wà lìjọ́ náà. Ó ní tóun bá lọ tán, ẹ máa yapa, ẹ máa pín sí ọ̀nà 73. Ó ní ìdá kan nínú yín ló máa wà lìjọ́ náà. Ẹ̀yin oníjàgídíjàgan yìí, ẹ lè wà lìjọ́ náà, ẹ ń tanra yín ni. Ẹ̀yin ẹranko oníjàgídíjàgan yìí, you are saying the truth, God bless you. Ẹ lè wà lìjọ́ náà. Wọ́n nu Alhaji Oríyọmí Hamzat. Another àfa is here, àfa ọmọ àfa. Ó ní ìyẹn kò ń ṣe nǹkan kan, ṣebí Ọlọ́run ni a lọ sìn, a lọ ṣe ìjọsìn fún. Ọlọ́run èèyàn ẹlẹ́ran ara ni Lárúbáwá náà, a ò lè wo ìyẹn o. Àfa ọmọ àfa, imagine what you said. Ọlọ́run ni Alhaji Oríyọmí Hamzat lọ ṣe ìjọsìn fún. He paid almost 10 million láti lọ ṣe ìjọsìn fún Ọlọ́run. Ó wá ná ní Mẹ́kà. Wọ́n ná. Amẹ́ríkà ò ṣe ẹ̀sìn, o ò lè nàyàn bíbí yẹn anyhow, wàá lọ kóòtù. Mo wá sí Amẹ́ríkà sí, mo wá lọ ṣe tourist, mo wá lọ. I'm gonna report your case to NYPD. Wọ́n á fá ẹ, wọ́n á wá ẹ, wọ́n á rí ẹ, wàá face consequence ẹ. That is why you don't fight anybody anyhow here in New York, me in other states in America. You don't just come to people and be slapping them. And moreover, ọlọ́pàá ló nàyàn. Ọlọ́pàá that's supposed to know better. Ọlọ́pàá ló nà Alhaji Oríyọmí Hamzat. You see, Ọlọ́run ló ṣèjọ́sìn fún. Ẹlòmíì, ìgbárùn ẹ̀yọ̀kan náà máa fún báyìí. Tí ẹ̀mí bá sá síbẹ̀ yẹn, á ṣubú lulẹ̀, á kú ni. Ẹ wá ní ẹ ó kú sí Mẹ́kà, ẹ ó kú sí Mẹ́kà yẹn, ó ti wà lùjọ́ náà. Stop deceiving us ó ti wà lùjọ́ náà. Ẹ̀sìn ọ̀tọ̀, humanity ọ̀tọ̀, ìjẹ́ èèyàn wa ọ̀tọ̀. Èèyàn ni wá, a gbọ́dọ̀ jẹ́. Wọ́n ní wọ́n nu Aláàjì ní Mẹ́kà, ẹni Ọlọ́run lọ sìn. How will you beat me with my money? Ìjẹ́ èèyàn ọ̀tọ̀. There's the difference between humanity and ẹ̀sìn. Now I am asking Jelili now, kò lè sọ. Jelili, if any afa can come outside and tell me that Jésù máa wọ iná, can any afa come outside and tell me pé Jésù máa wọ iná? Can you prove it to me pé Jésù ọmọ Maria ó máa wọ iná? You cannot prove Jésù máa wọ iná fún mi. Jésù ò ní wọná. Tó ń sọ pé Jésù máa wọná, sọ́nà kan ló dá Jésù, sọ́nà kan ló ní kó máa ṣẹ̀sìn yẹn. Ó wà nínú Quran. Maria ìyá Jésù, ẹ̀ Suratu Mariam, ó wà nínú Quran, ó wà ń bẹ̀. Ó lè sọ fún mi pé àwọn kí lorúkọ ẹ̀ máa wọná, àwọn oníṣẹ̀ṣe. If you tell me oníṣẹ̀ṣe máa wọná, then you have to come outside and prove to me pé Abdullahi bàbá bàbá ànábì máa wọná. If you can't say that, and if Jésù cannot wọná, listen to me carefully, if Jésù cannot wọná, if Jésù is going to àlùjánnà, Jésù will go with his followers. Má tanra ẹ̀. Lakum dinukum waliyadini ní Àkùránì sọ, ṣe tí ká lọ ṣe tiwa. If Jésù tó bá lè proof pé Jésù máa wọná, àwọn Christian ò ní wọná. Am I making sense? Ogun ti mú mi. Am I making sense? Mo ń bí yín, am I making sense? If Jésù will not wọná, àwọn ọmọ ẹ̀yìn Jésù náà ní wọná.
Jésù cannot be going to àlùjọ́nà. Àlùjọ́nà ti yá o, ẹ̀yin prophet Ọlọ́run, ó yẹ máa bọ̀ o. Jésù wá ń lọ. Jésù wá fi àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kalẹ̀. Káwọn ọmọ ẹ̀ lọ sínú iná. Are you kidding me? Are you kidding me? If Jésù cannot, if you are telling me àwọn Kìrìsìtẹ́nì ẹ̀ tó bá ti Islam máa wọná, definitely Jésù máa wọná. So if Jésù cannot wọná, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ò lè wọná. Jẹ́lílì ò lè dáhùn. If you cannot, if àwọn irúnmọlẹ̀, àwọn òrìṣà ilẹ̀ wa tí wọ́n bá ti wọná, àwọn oníṣẹ̀ṣe náà ò lè wọná. No master will go and leave his ọmọ ẹ̀yìn kó lọ wọnú ná. Stop deceiving yourself. Alhaji, 10 million lọ́nà fi jẹ̀gbárùn ní Mẹ́kà. I am saying the truth. God bless you. Èèyàn kan ló sọ pé I am saying the truth, ẹ̀yin tó kù kan wò mí ni. Alhaji lọ fi 10 million jẹ̀gbárùn ní Mẹ́kà. 10 million, 10 million lọ́ọ̀lọ́.
Ọmọ ìyá rẹ nígbà tó sùn bẹ́ẹ̀ yẹn, tó jókòó kà bẹ́ẹ̀ yẹn, everybody, gbogbo àtàwọn abílà ń complain, you did nothing. Now it is my
Ibi tí Alhaji ti jẹ̀gbárùn, ibẹ̀ ni Lárúbáwá kan sùn sí tí wọn ò ṣe anything fún. Alhaji, ẹ sọ̀rọ̀.
I spent 5 minutes. You are chasing me away. Is this your father property? It belongs to all Muslims throughout the world.
Ah, Alhaji, irọ́ ni o.
It's because it is situated here. Ọlọ́run fi síbí ni. It's not your property.
Alhaji, irọ́ ni, àwọn náà ní is their property o.
It's our property.
Alhaji.
Mo kígbe mọ́ gbogbo àwọn èèyàn wo bẹ̀, àwọn tó dá mi wọ́n pé ẹ Oríyọmí Hamzat.
Is their property, àwọn náà ní.
Ojú mi ti change. Àwọn ọlọ́pàá bíi mẹ́rin wọn lọ kóra wọn wá. Bí wọ́n bá gbé ìbọn, àwọn yòókù rẹ̀ ọgbọ̀n bẹ́ẹ̀ mo ṣàlàyé fún gbogbo wọn bẹ́ẹ̀, mo takú tí ẹ̀ lọ́rùn. Wọn pe ẹ sorry, ẹ we are sorry, we are sorry. Wọ́n á wò mí báyìí, ó wò mí báyìí.
Ó ti dùn wọn. Yorùbá we you are nothing. Ó dùn wọn.
Bí wọ́n ṣe pè wá àwọn yẹn náà ń pè wá.
Ó dùn wọn.
Ẹ̀yà kan ò superior sẹ́yà kan, ẹ̀yà kan ò superior sẹ́yà kan.
Ah, superior o.
It is just a colour. Ibi tó lọ ju kálukú sí ni ibi tó ju wá sígbà tó dá wa nínà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọ̀gá wa, iná ẹ̀lẹ́dẹ̀ ń useless wa. Wọ́n lé wa bí ajá tó sọ̀kalẹ̀ nínú mọ́tò yẹn, àwa máa mókè yẹn gùn lọ, a máa mókè yẹn gùn lọ. Ìgbà míì tó yẹ ká wálé, ká wá jẹun, ká tó padà bẹ̀, a ní lè wá, á sùn síbẹ̀ ni, á sùn síbẹ̀ ni. A lè gbagidi lọ ńgbà míì, gbogbo ara yóò máa ròyìn gbogbo. Why you can make it easy? You can make provisions. Other countries are making provisions. NAHCON, National Hajj Commission.
Alhaji, ẹni sùúrù. Someone said Yorùbá we you are nothing. I am nothing. I am nothing. Because bàbá mi sọ kíní kan fún mi kó tó kú, ọlọ́mọ àfọ̀nkọ́ bàbá mi. Bàbá mi sọ fún mi pé never blame anybody that said you are nothing. Never blame anybody that said they did not see you. Bàbá mi ló sọ fún mi. Ó ní má blame anybody tó sọ pé you are nothing or òun ò rí ẹ. Ó ní because afọ́jú ò kì í rí nà. Yes. If not, if you are saying I am nothing, you don't see me, ẹni tí ò rí mi kò rí nǹkan kan because you are an afọ́jú, so you cannot see me. This is ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. A sọ fún yín pé this is not about ẹ̀sìn. This is about all Muslim, Christian, oníṣẹ̀ṣe, or anything. It's all about everybody coming together. Let this government of Nigeria, either the past, the present, let them know wípé èèyàn ni wá. Nigerians are nothing. Lọ sí embassy, because mi ò bí àwọ̀ ètò tó pé you are nothing, mi ò bí o jáde rí. Lọ sí embassy. When the government, the àwọn onímọ̀ wà ní embassy, airport, àwọn onímọ̀ wà ní airport, àwọn immigration officers, bàbá Barrister náà ti fi kọrin. Ó ní tó bá ti débì kan, àwọn custom officers wọ́n ti ṣara wọn jọ, àwọn immigration officers, ogun ti dé. When they see you with green passport, when they see you with green passport, you are less human being, you are nothing. Whenever they see you with green passport, you are nothing. Ọdẹ ọdẹ that say Yorùbá, you are nothing. Ìyá ẹ̀ gan as a Nigeria, she is nothing. Bàbá ẹ̀ as a Nigeria, he is nothing. As a Nigeria, you are nothing anywhere. Àní ẹ pé ọpọlọ yín, ẹ má jẹ́ religion fanatic. Bring down your brain. Tó o bá ní ọpọlọ, lọ order Tòkunbọ̀ brain ní Jumia. Ó lè gba àwìn Tòkunbọ̀ brain. Lọ sí Ládìpọ̀, ní kó ta brain àwìn fún ẹ, ní kó ta brain àwìn fún ẹ. O ní ìdí kan bá reset, factory reset. This is not about Muslim, Christian, oníṣẹ̀ṣe. Nigerians, if you have green passport, you are nothing. Lọ sí airport, green, blue passport. Hey, welcome, how are you? Have a nice trip. Thank you. Blue passport, green, red passport. Oh, why how are you doing today, ma'am? You welcome. Have a nice flight.
Má ti rí green passport lọ́wọ́ ẹ̀, wọ́n wá dúró. Yeah, where you from? Nigeria? Nigeria? Yeah. Where you going? How many minutes are you spending? Wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ẹjọ́ burúkú lọ́wọ́ ẹ̀ because you are nothing. You are just nothing. Ẹjọ́ òfò àgbákò ẹjọ́ ló máa béèrè lọ́wọ́ ẹ̀ because you have green passport. Eléyìí ò kúrò Nàìjíríà rí, mi ò bó ní passport gan. If I am talking and you are saying I am nothing, definitely oh rí no, because ojú ẹ̀ ti fọ́. All Nigerians are nothing. Wọ́n na odidi Alhaji Oríyọmí Hamzat, wọ́n nà wọ́n, ọlọ́pàá na Alhaji ní Mẹ́kà. Are you kidding me? Ṣó rẹ̀ ni àbó ògbádùn? Ṣó ń ṣeré ni àbó ń ṣí èrè? Ṣó ń ṣeré ni àbó ń ṣí èrè? Wọ́n na odidi Alhaji Oríyọmí Hamzat ní Mẹ́kà. Ògo, ògo lẹ̀ Yorùbá, ògo lẹ̀ Yorùbá. And He is complaining.
Orílẹ̀-èdè Nàìjíríà.
This is what our government has turned us to. Àwọn government wa, with the help of ẹ̀yin mumude tẹ́ wà lórí internet, keep on supporting them. When we talk about them, you feel ẹ ẹ̀sìn ẹ gbèsè lárùn ni. You are stupid. Stupid gangan lórúkọ rẹ ń jẹ́. Wọ́n na odidi Alhaji Oríyọmí Hamzat. He is in Hajj, he is in Mecca. Wọ́n nà, wọ́n ní wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà odidi Alhaji Oríyọmí. Yorùbá ìyá ìyá gan is nothing. I am here again. Pàpà èmi tún wá, èmi tún yẹ, mo tún gbé fúkẹ́ jù ẹ lọ sọ̀rọ̀. Alhaji.
Ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn wa. Gbogbo àwọn international tẹ́ bà okòwò wọn jẹ́, tẹ́ ẹ fẹ́ sọ wọ́n dèrò ẹ̀yìn, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bẹ̀ wọ́n, ẹ dẹ̀ fún wọn ní, ẹ dẹ̀ mọ ìlànà tẹ́ ẹ máa ṣe tí wọ́n fi máa rí iṣẹ́ wọn ṣe. Ṣé ẹ tún fẹ́ gba gbogbo iṣẹ́ wọn dànù? Ṣé ẹ fẹ́ káwọn yẹn níṣẹ́ lọ́wọ́? Ẹ fẹ́ wọ́n iṣẹ́ ṣe mọ́?
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́ ọ̀dẹ̀?
Ní Mínà, ààrẹ tí ò jẹun títí tá a fi kó Mínà.
Dídìrín tó ní Yorùbá wí, you are nothing. Aláàjì tó kó 10 million lọ sí Mẹ́kà náà sọ fún ẹ yìí o. Wọ́n ní ní Mínà, àwọn rí àwọn tí wọn ò jẹun. Ṣó ń gbọ́, dídìrín òpònú? Ní Mínà, wọ́n ní àwọn kan ò róúnjẹ jẹ táwọn fi kúrò ní Mínà. Aláàjì gan, gbogbo wọn ní ta làwọn ń sùn. Ẹni tó máa pè gan pé bàbá ẹ wá help mi, wọ́n ní bàbá yẹn gan, wọ́n ní ta lòun náà ń sùn. Ẹ̀fọn burúkú máa jẹ wọ́n o, àgbákò ẹ̀fọn. I am not a religion fanatic. I am not talking about any religion. I am not supporting any religion. I am a woman being. I just want to be a mouthpiece. Ṣé mouthpiece àbí mouthpiece? Mi ò gbóyìnbó, pressure ti wà. Pressure ti wà. Mi ò gbóyìnbó. I just want to be a loudspeaker, a voice to the voiceless, a mouthpiece fún àwọn tí wọn ò lè sọ̀rọ̀. Èèyàn mú 10 million lọ sí hajj, wọ́n wá ná. Àwọn Fúlàní mi ti dé, àwọn fans mi, àwọn Fúlàní. Saliu, Saliu, àwọn Fúlàní kíyìn o, àwọn ọmọ, àwọn olóríire, àwọn Fúlàní ni o, àwọn Fúlàní, àwọn fans mi Fúlàní, àwọn Fúlàní kíyìn o. Ìyàwó wa padà sí Ìsìlámù láti ìyàwó yẹ ẹ gbádùn ẹ. Àwọn Fúlàní nìyí, àwọn fans mi. Ẹ níta ìjẹ fún wa ò dáa yìí, Fúlàní, níta ìjẹ fún wa ò dáa, ẹ dá ẹ pa wá, ẹ kọ́ wẹ̀rẹ̀ lọ síwájú mi dẹ̀ ní bu yín lẹ́nìí, mi ní bu yín. ₦10 million, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wọ́n wá nu aláàjì, àwa ń sọ̀rọ̀, ìwọ kan wọ́n wá defend Islam. Islam it's not about we have àwọn Islam, wọ́n náwọn àfa bí ṣe ṣe Islam mọ́ yìí tó gbọ́. Ọmọ Fúlàní ló ń pè mí yìí, ó ní ìyàwó wa, mi ṣe ìyàwó yín o, Yorùbá ni mí. Mo ní àwọn àfa up to today. Àfa tó kọ́ mi ní kéwú, mùdírù lè kéwú mi, ṣé màá tó pọ̀ kọ́ ló kọ́ mi ní kéwú mọ́? Àwọn ustaz mo tẹ, àwọn tíṣà ni wọ́n pè ní ustaz tí mo tẹ́ tíra síwájú wọn, màá ní wọn kì í ṣe tíṣà mi mọ́. Wọ́n ti wà lákọọ́lẹ̀ pé wọ́n ti kọ́ mi ní kéwú rí. I am not against Islam. I just don't want to be a Muslim any longer. I am not against Islam. Irú wèrè ìyá kẹsẹ̀tì onímú bí ẹ̀bà kò lọ́bẹ̀, ọmọ Fúlàní, ìyá kẹsẹ̀tì, ìyá kẹsẹ̀tì onímú bí ẹ̀bà kò lọ́bẹ̀, ó ṣe ṣóò fún mi, ayé ò tiẹ̀ gbọ́ pé ó ṣe ṣóò fún mi. Wèrè ìyá kẹsẹ̀tì ló bẹ̀ẹ́ ké olókùúta, ó pẹ́ mi ò gbé mi gbé ṣù ẹ̀yà kẹsẹ̀tì, mi lè gbé tó olókùúta nìyẹn, ṣú ẹ̀ kàn máa ba péjì mi jẹ́ ni. I can't love you less jàre, I love you too. Mo kí ọmọ Fúlàní, fi mí lẹ̀, ọmọ Fúlàní, àwọn Fúlàní kí yín o, èmi náà kí yín. Wàhálà yín ti pọ̀jẹ́ yín, Fúlàní yẹn má pa mí.
Gbogbo tent kọ̀ọ̀kan àwọn tí wọ́n máa sóúnjẹ fún wọn, àwọn tí wọ́n máa sóúnjẹ fún wọn, Owó yẹn ti wà nínú owó Hajj tí wọ́n gbà.
Aláàjì Oríyọmí nìyẹn. Ṣé ń gbọ́?
Ibi tí wọ́n ti ń sóúnjẹ fún àwa o, àwọn tí wọn ò mọ̀ pé yà kan jẹ́ Yorùbá ní sóúnjẹ fún wa.
Ṣé ẹ gbọ́? Láàrin owó tí wọ́n san, àwọn tí wọ́n ti oúnjẹ fáwọn aláàjì, wọ́n ní àwọn kan, àwọn tí wọ́n mọ̀ pé ẹ̀yà kan ń jẹ́ Yorùbá ni wọ́n tì sí wọn. Is that religion? This is not religion problem, it's the government problem. ₦10 million.
Àwọn tí wọn ò mọ̀ pé yà kan jẹ́ Yorùbá àwọn ní sóúnjẹ fún wa.
Mo tọ́ èsì o, mo tọ́ Fáànù orí tún mú mi.
Wọ́n á sóúnjẹ tó lè ba ayé yẹn jẹ́, tí yóò gbọ́dọ̀ kó gbára jẹ. Wọ́n wá ṣe kánjọ́ kan, wọ́n gbé kalẹ̀, wọ́n wá sọ fáwúsá pé ṣé bóúnjẹ yín ni? Wọ́n fẹ́ẹ́ sọ fún pé Haúsá ti pé ṣé bóúnjẹ yín làwọn sè. Haúsá yẹn ló lè yé sóúnjẹ ìlú àwọn o, oúnjẹ ilé yé sóúnjẹ ìlú àwọn o. Tọ́tán kìí sóúnjẹ ìlú Haúsá, kìí sóúnjẹ ìlú Yíbò, kìí sóúnjẹ ìlú Yorùbá, oúnjẹ ìlú ibo lẹ̀sìn fún wa?
Alájẹ, má pa mí o. Ẹ bá mi wọ́n Alájẹ Oríyọmí Hamzat, ẹ ṣọ́ra yín gidi gan. Kí ló ń ṣe yín? Alájì ni wọ́n gbóúnjẹ wá, àwọn wá ní oúnjẹ yóò ṣe oúnjẹ ìlú wa, kò ń ṣe oúnjẹ Haúsá, kò ń ṣe oúnjẹ Ìgbò, kò ń ṣe oúnjẹ Yorùbá. This happen nígbà tí ìjọba handle Hajj 2023. Wọ́n gbóúnjẹ, wọ́n lóúnjẹ tó lè. Èmi kúkọ́ ni mò ń sọ. Kí ló tẹ̀yìn bí olórí burúkú tẹ̀ sọ pé kíní kan gẹ́gẹ́ exam you are not? Ṣé mi ni mò ń sọ̀rọ̀? Alájì Oríyọmí Hamzat ni wọ́n ń sọ̀rọ̀. Ó yẹ kẹ́ gbé placard ni. Ẹ̀hún kí ló máa pè justice for Oríyọmí Hamzat àtàwọn tó lọ sí Hajj 2023, justice for them. Ó yẹ kẹ́ gbé placard ni. Time tẹ waste everything. Ìwé ọmọbìnrin máa pẹ́ máa fi ẹgbà àwọn àfọ àwọn àpè àwọn jókòó wọ́n ṣe sáàkù àwọn mẹ́rin márùn-ún. Obìnrin kan òkúkú lágbàáyé ẹ̀sìn tẹ́lẹ̀ kíní kan. I just dey look ọ̀nà tó mo mọ̀ pé ẹ̀ lọ́pọlọ. Àwọn tó yẹ kẹ́, àwọn tí wọ́n ń pè ní jihad, jihad ní kẹjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Yẹ́ ẹ̀ fẹ́ ja jihad, ó lóun ò ṣe ìsìlámù mọ́, a máa pa ni, a máa fi gba ládàá níwájú Ọlọ́run tọ́lẹ̀ máa pa ẹ fa ọmọ yín ṣe sàrà. Àwọn kan tí wọ́n ń pè ní jihad ní justice for Oríyọmí Hamzat. Ẹ contact àwọn ìjọba time play ẹ̀hún ẹ̀hún kí lórúkọ wẹ́ Yorùbá wuyì, ọmọ tó ń sọ lọ́wọ́, mò ń ta lọ́wọ́ ajé oògùn ń gbọ́ wàhálà ajé ajé oògùn, mò ń ta lọ́wọ́, ọmọ tó ń ta ni mí. Yorùbá wuyì, agúnmu òwò, mò ń ta lọ́wọ́, ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹ more important ju gọ́ọ̀mẹ̀ntì yín lọ. I am more so important ju ìjọba yín lọ. Èmi ni mò ń ta lọ́wọ́, àgúnmu òwò ni mí. Àgbàtàdẹ̀jà yàn máa yé ayé tiwa là ń jẹ. Àwọn ọmọ máa lọ bẹ́ẹ̀ ni, àwọn ò ní yé sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ rẹ́rìn ni, ẹ má rẹ́rìn. Yorùbá wuyì, mò ń ta lọ́wọ́. Time tí ẹ fi, I am too important yo. Are you too? I am important. Ó mọ èèyàn tó jáde fún mi ni. Ṣé èmi nìkan mo kọ́kọ́ sọ pé mi ò ṣe ìsìláàmù mọ́? Èmi nìkan kọ́. Ìgbà tí mo sọ̀rọ̀, ọmọ èèyàn tó jáde fún, I am relevant, I am important, I am a celebrity. Kó máa lọ bẹ́ẹ̀, agúnmu òwò Yorùbá wuyì, kó máa lọ bẹ́ẹ̀ náà. Alájọ Oríyọmí Hamzat ni wọ́n náà ní Mẹ́kà yìí. Èèyàn mélòó ló ti bọ́ta sọ̀rọ̀? Wọn ò ní sọ̀rọ̀. Yorùbá wuyì adé hot àbí agúnmu òwò Àkóyí Grace, ọmọlógo tó gbayì, ọmọlógo tó gbáskì, Àkóyí Grace, Àkóyí, Àkóyí dem go talk. Wọn ò bí wọn kú, wọn ò bí wọn dáadáa. Na God do yẹn, Elédùmarè ló ń ṣe, kò kí ń ṣèyàn. Àkóyí mò ń ta, Àkóyí mò ń ta lọ́wọ́lọ́wọ́. Àkóyí, I am important. If your government is important, if àwọn tó lọ sí Hajj ní ọdún ni, if they are important, ẹ come out. Ajé mò ń ta. God bless you jàre. Ẹ̀yin náà Àkóyí gbádùn, ẹ̀yin náà gbádùn. Ẹ bọ́ta. If àwọn tó lọ sí Hajj tó bá important, ẹ bọ́ta. 1 hour 30 minutes ẹ fi ṣe page fún mi, ẹ fi ṣe show fún mi. Wọ́n máa ń gbé fídí fọ́tò mi. Obìnrin yìí kan fọwọ́ gún mi lójú báyìí, fọ́tò mi, obìnrin yìí. Yorùbá wuyì, Ọlọ́run sọ pé ẹ bọ́ta, ẹ wá sọ fún wa níbi tí Alukurani ti support discrimination, wípé kí Alhaji Oríyọmí Hamzat lọ sí 10 million lọ sí Mẹ́kà, kí wọ́n lọ jẹ gbárùn 10 million. Ẹ bọ́ta, kí wá sọ fún wa where Alukurani supported discrimination. And tí o bá support yẹ, now come out, ẹ wá sọ̀rọ̀ sí àwọn olórí, àwọn ìjọba. Shettima ló wà in power.
Shettima ló wà ẹ̀hún. Bàbá Tinubu, wọ́n ti gbé ẹ̀hún hajj fún Shettima, the vice president. Tán bá bí yín kú, èmi ni mò ń sọ̀rọ̀ yìí. Shettima, vice president Shettima, èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀ yìí. This is cheating, this is discrimination, this is improper, this is inhuman. We ah oh, àìgbóyìnbó, mo lè máa fẹ́ sọ òyìnbó, ṣùgbọ́n mi ò gbóyìnbó dáadáa. We disagree with what happened to Alhaji Oriyomi Hamzat in Hajj, àbí in Mecca, àbí in Saudi Arabia. I, Yorùbá Wuyi, I am telling you categorically, mi ò bu omi sẹ́nu sọ̀rọ̀. Yes, I am not, mi ò bu omi sẹ́nu sọ̀rọ̀. I am telling you this is inhuman. This is unacceptable. Ṣùgbọ́n wọn ò bí yín dáadáa, pressure ti wà, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá fèsì ṣe tí wọ́n fi ṣe ń fèsì ẹ̀ yìí, ẹ̀ tó bẹ́ẹ̀ máa fẹ̀rín sọ ni. Ẹ jẹ́ ìrúra. Wọ́n tún máa bọ́ Alhaji Oriyomi Hamzat o, wọ́n sì máa wá bu o. Aláàjì, ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà ra rub o, ẹ ra rub kẹ́ fi pọ́run yín.
Oúnjẹ ìlú bolẹ̀ sí fún wa.
Àmọ́ kò yé wa.
Àtẹ̀yẹ́ láwọn míì tí wọ́n ń gbádùn ayé wọn, tí wọ́n ń live well, gbogbo ẹ̀ náà. Tẹ́ bá ti wá ṣàìdá, tẹ́ bá ti fara ni wá, ẹ wà mọ̀ pé araṣẹ́ hajj náà ni, araṣẹ́ hajj náà ni, araṣẹ́.
Aláàjì, ẹ má bínú, ẹnìkan ti kọ́ bí ọlára ṣe àjì ni. Ó ní ṣèbọ́ lọ́hùn lẹ lọ sí àáfà ọmọ àáfà ṣọgbọ́gbọ́. Aláàjì Oríyọmí Hamzat ti fẹ́ lẹ́sí o, wọn lára ṣe àjì kọ àwọn ìgbárùn ò sínú àlùkùránì. Ìgbárùn 10 million, ìgbárùn is not in àlùkùránì. Ìpẹ́ lọ sí ẹ̀jẹ̀ lọ jẹ ìgbárùn, ẹ lọ jẹ ìgbá àwọn ẹni Fúlàní food náà ṣe fún yín o. Ẹ lọ jẹ ìgbárùn 10 million. Ẹ lọ jẹ ìgbárùn 10 million. It's not in iṣẹ́ hajj, kò sínú àlùkùránì, àfaramọ́. Aláàjì, ẹ sọ̀rọ̀ jàre.
Hajj náà ni.
Iṣẹ́ hajj
pé báyìí ni wọ́n ń ṣe kí wọ́n tó ròyìn hajj fáwa, a máa wù wá láti lọ. Báyìí pé báyìí làwọn nákọ̀ǹtà náà ń ṣe, a máa wù wá láti lọ.
Àràfà kọ́, àràfà
Do it right, do it right. A kì í ṣe animal, a kì í ṣe ẹranko.
Ẹ ṣe jàre.
Gbogbo ètò wa máa ṣe, ẹ jẹ́ káwọn èèyàn tiwa náà máa rí mọ́tò tí wọ́n máa gùn. Ẹ jẹ́ kí wọ́n máa rí mọ́tò tí wọ́n máa gùn. Ṣé inú yín dùn ní báwọn yẹn ṣe? Ẹ ń tẹ́ bá mọ̀ pé international ni tí ò qualify, ẹ cancel ẹ, ẹ má jẹ́ ó ṣiṣẹ́ mọ́. Tó bá sì pé international 10 péré ló wà Nàìjíríà, ẹ mọ̀ fún 10 yẹn ní slot. Àwọn yòókù tẹ́ bá mọ̀ pé àwọn ò tí ì ká kún, ò tí ì ká tó àwọn 10 yẹn, wọ́n máa sá sí 10 yẹn lábẹ́.
Àràfà kọ́ imú yìí ni.
Wọ́n àwọn international ẹ, wọ́n ní èyí pẹ́ kéèyàn má pẹ́ ní àjì ní àwọn fi máa lọ international torí time iṣẹ́ àwọn. Lóòótọ́ ni wọn ò pẹ́, ṣùgbọ́n iye ọjọ́ táwa tá a jẹ́ state ló ń bì, àwọn náà lò ní ẹni tí ò lò ní airport Àbújá, ó lò ní airport Èkó, tàbí kó lò nílùú kan tí ẹ lọ dá sí, tó wá ń fara gbolẹ̀, tí wọ́n á sọ́fà bẹ́ẹ̀ kó tó di pé wá Wàhálà tẹ́lẹ̀ mi ti ṣe kó tó débi ńkọ́?
Wàhálà ti wà. Ṣé ń gbọ́?
Láì tẹ́lẹ̀ mi, ṣé ẹ̀yin ò rí woman tó bọ́ sórí social media tó ń ṣépè fún oní international kan? Oní international tó ń ṣépè fún yẹn, tí èèyàn bá pè yẹn náà jókòó, ó náà rí sọ náà. Àbí bò lè yóò ṣe gbowó lọ́wọ́ èèyàn tí ó wàá máa fara ní ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé bó fẹ́ ṣòwò yẹn kó jèrè kó tún lè sèmí ìjọ mi ni? Nígbà tí ò bá ṣe àkọ́kọ́ yẹn dáadáa, báwo ni ó ṣe rí mi ṣe? It is not good. International and NAHCON, ẹ̀ ṣe dáadáa.
Ọ̀hún ṣe dáadáa.
NAHCON, ẹ ṣe dáadáa o.
Ẹ pẹ̀lẹ́ Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Ẹ bá ń kí Alhaji Oríyọmí Hamzat, ẹ bá mi kí wọn. Ẹ pẹ̀lẹ́ sà.
Ọlọ́run lára wá sí bí ẹ bẹ̀rù Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni.
Mo láǹfààní àti sọ ilé ìtorí àjì ti parí, ká mọ̀ bọ̀ lé ló kù.
Ọlọ́run aṣọ yín dé.
Bẹ́ẹ̀ bá tún yẹ èyí sọ̀rọ̀ kan bì kan, sọ̀rọ̀ kan bì kan, ẹgbẹ́
Owó gbajúmọ̀ wò ìkànnì.
Bàálù tí ó gbé wa lókùn tá à ń retí ká mọ̀ bọ̀ nílé.
Ọlọ́run aṣọ yín.
NAHCON, Oríyọmí Hamzat ló kọ bí bẹ́ẹ̀ bá ti ló kọ mí bí passport, ẹ yọ sẹ́yìn kẹ́ni tí mo sọ ọ̀dà.
Ọlọ́run aṣọ yín.
Ṣẹ́ gbọ́? Ẹ má jẹ́ ń wálé, ẹ yọ sẹ́yìn kẹ́ni tí mo sọ ọ̀dà, kẹ́ni mo ṣe láti sọ tí mo sọ.
Ọmọ ọkọ lẹ́yìn. Ọmọ ọkọ ni
Ní tí sọ nǹkan kan o. Bá dé Nàìjíríà, á tún jọ mú nǹkan lẹ̀ o, tá a mú nǹkan lẹ̀ gidi.
Ó ṣe- Ó ṣe- Ó ṣe-
Fún àwọn àṣírí àṣírí iṣẹ́ ẹbí tẹ̀ ń ṣe, àṣírí gbogbo àwọn ìwà burúkú tẹ̀ ń wù tí ń tu.
Ó ṣe.
Ẹ̀yin lẹ́ fún wa ló jẹ Mẹ̀dínà, ẹ̀yin lẹ́ fún wa ló jẹ ní Mínà, ẹ̀yin lẹ́ fún wa ló jẹ Láràfá, ẹ̀yin lẹ́ ṣe kínní kan, gbowó lọ́wọ́ wa tẹ́ ẹ lọ concentrate lórí sàrà táwọn ẹni ẹlẹ́ni ṣe, ẹbí fún wa ló jẹ. Wọ́n ní káwọn náà wọ́n ṣe sàrà ni.
Ṣẹ́rí, mo sọ pé tí ànábì bá ní opportunity láti wá sí Nàìjíríà, tọ́lọ̀ máa fún ní opportunity láti gbẹ́kùn mọ̀ dání kóńdó, á na àfáà mi, á súnké báyìí. Ànábì á na ẹlòmíì, á yà wèrè. Ẹbí mi pé kí ni wáì ohun tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí Hamzat, iṣẹ́ ládà kan ó dùn mí, mi ò ń ṣe prophet.
Ohun tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí Hamzat yìí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Alhaji Oríyọmí Hamzat nìkan ló ṣẹlẹ̀ sí? No, wọ́n ní the answer lọ́wọ́ yín. Ohun tó ṣe Alhaji Oríyọmí Hamzat yìí, Alhaji Oríyọmí Hamzat, ẹ gbàgbé nípa hajj tẹ́ lọ ṣe. Ẹ ti ṣe iṣẹ́ ládá. Nítorí ṣe yìí, iṣẹ́ ládá gidi ni. Ohun tó ṣe Alhaji Oríyọmí Hamzat yìí, ó ṣe, God bless you as you say no, ó ṣe many people ní hajj. Àwọn alájà tó lọ sí hajj nísìn, bí wọ́n ṣe ń lọ, wọ́n ti gbé fóònù wọn, ring light, wọ́n ti di ring light dání. 90% àwọn tó lọ sí hajj, let me not say 90%, let me say 50% àwọn tó lọ sí hajj láti Nàìjíríà ni wọ́n gbé ring light dání lọ sí hajj. Ohun tó ṣe Alhaji Oríyọmí Hamzat yìí, ó ṣe àwọn náà. Alhaji, ẹ mọ̀ tẹ́ ẹ ṣe ni. Àwọn bàbá tiwa, àwọn àáfàá gidi, àwọn àáfàá alálùbáríkà làwọn bàbá tiwa. I am not doing a calling show, not calling show, grandma, grandma mi ṣe calling show. Àwọn bàbá tiwa, àwọn àáfàá alálùbáríkà ni. Wọ́n dẹ̀ kọ́ wa ní pé àwọn iṣẹ́ kan wà tó yẹ pé ládẹ̀ níwájú Ọlọ́run kò ní àfiwé. Àwọn iṣẹ́ bíi kò rí ẹni tí wọ́n yàn jẹ, wọ́n yàn lágbájá jẹ o, o ò bọ́ síbẹ̀ lọ jà tó pé wọn náà ò lágbára àti jà níbẹ̀, ṣùgbọ́n o speak up wípé n tẹ́ ṣe fún ẹni yìí, ìyànjẹ ni, iṣẹ́ ládàá ló ṣe. Torí ẹni tí wọ́n yàn jẹ yẹn, tí kò bá rí èèyàn kan speak on his or her behalf pé wọ́n yàn ẹ́ jẹ, nítorí fẹ́ ni yóò dà, ó lè pa ara ẹ̀, ó lè ronú. Ebi pa Nigerians. Àárí àwọn tí wọ́n ní ẹnu, tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn Christian, Muslim, oníṣẹ̀ṣe láti come out fún wa pé ẹ̀yin ìjọba yìí, tẹ́ bá fẹ́ pa wá, ẹ pa wá. Àwa ni ẹgbẹnusọ fún àwọn olóṣèlú, fún àwọn ọmọ Nàìjíríà. Tẹ́ ẹ bá fẹ́ pa wá, ó yẹ ẹ pa wá. Ẹ ń fìyà jẹ àwọn Nigerians, ebi pa àwọn èèyàn. Káfà dìde, kí Kristẹni dìde, kó ló ṣe àwọn tó jẹ́ big big pastors, kí wọ́n dìde, kí wọ́n speak on behalf of àwọn tí ebi pa Nigerians. Many àwọn Nàìjíríà tó ń lọ ń fò sínú omi, wọn ò ní fò sómi. You know why they will not fò sómi? They will have hope wípé Yorùbá Wuyì lè sọ̀rọ̀ kí president má gbọ́. Pastor Adébóyè ò ní sọ̀rọ̀ kí president má gbọ́. Bàbá Muyideen Àjàní Bello ò ní sọ̀rọ̀ kí president má gbọ́. Bàbá Ẹlẹ́bùrúbọn ò ní sọ̀rọ̀ kí president má gbọ́. Ṣùgbọ́n bàbá Muyideen Bello ń bẹ̀rù yín ni, Pastor Adébóyè ń bẹ̀rù yín ni, bàbá Ẹlẹ́bùrúbọn ń bẹ̀rù yín ni. Tọ́ba làwọn dìde, àwọn speak on your behalf, what you will say ni pé, "Ah, bàbá Ẹlẹ́bùrúbọn APC ní, Pastor Adébóyè PDP ní, bàbá kínní ẹ̀hún Àjàní Bello LP ní." Ẹ̀yin tálíkà tí wọ́n fẹ́ jà fún, ẹ̀yin lè máa kọ́kọ́ bú wọn. That is why they will not speak up for you. Alhaji Oríyọmí Hamzat, ń tẹ́ ẹ ti ṣe iṣẹ́ ládàá lẹ ṣe. Now going back to àwọn oní ring light ọ̀fọ̀ tí wọ́n lọ sí hajj. Salamu alaikum, Mina lawa. Salamu alaikum, Aram lawa, Arabi lawa. Ìyà jẹ wọ́n o. Àwọn náà sùn ta, ẹ̀fọn jẹ wọ́n bó ṣe jẹ Alhaji Oríyọmí Hamzat o. Wọn ò ní sọ fún yín. Wọ́n dààmú, wọ́n ná èmi nínú wọn, ṣùgbọ́n ó ti dáṣọ bò, kò ní sọ síta. Alhaji Oríyọmí Hamzat, you have done a well done job. Iṣẹ́ gidi, iṣẹ́ takuntakun, iṣẹ́ àlùbáríkà lẹ ṣe. Ọlọ́run á san yín lẹ́san for speaking up, not just for you, for being the last speaker. Ẹ bá mi kí Alhaji Oríyọmí Hamzat pé sáàkì o, for being the last speaker of àwọn tí yà jẹ ní hajj ní 2023, tí wọ́n jẹ ìgbájú, tí wọ́n jẹ ìgbárùn, tí wọ́n dààmú ní hajj 2023, which means àwọn tó ń jẹ́ òkè, they will know what to do next hajj. Ṣé ẹ̀ ń gbádùn mi? Ṣé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tí mo sọ abẹ́ ẹ̀ gbádùn ẹ̀? Lájẹ sọ̀rọ̀.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn tẹ́ ẹ ti báyé wọn jẹ́ sí, Ọlọ́run ó bí yín o. Tọ́lá àwọn náà níyàwó wọn lọ́mọ o. Ètò ọjọ́bìnrin nu wọn lọ́kọ o. Àwọn kan ti kú o, wọ́n ti kú dànù o. Tíbi tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣe gbọ́, àwọn kan ti kú o. Lot of poverty in Nigeria. Ebi ń pa àwọn èèyàn ní Nigeria. Ẹ kó 10 million, 15 million, 5 million, ẹ lọ fi empower Saudi.
Àwa náà láwọn site tiwa o. A ní sàré ẹ̀, kí lorúkọ ẹ̀, kíní kan, ọ̀pọ̀ ọ̀ràn míyàn, gbogbo ẹ̀ la ní nílùú tiwa o. Gbogbo ẹ̀ la ní o. A nílé ajé, a ní gbogbo ẹ̀, alókè Olúmọ, Ìdí Arere, ìdí Ìbàdàn, ìdí fífẹ̀, ìdí yíyẹ, gbogbo ẹ̀ la ní o. Ìkọgùsì wo waterfall a ní o, òkè Ẹ̀rìmọ̀ a ní o, òkè Olúmọ a ní o, omi Ògùn, omi Ọ̀ṣun, omi dúdú àti pupa, odò tó máa ṣàn láti òkè wá sàlẹ̀ báyìí. Odò yẹn, kí ló kó dà? Odò tó máa ṣàn láti òkè wá sísàlẹ̀, mi ìrántí ibi tó wà. Ẹ bá dẹ̀ rántí, ẹ bá mi kọ síbẹ̀. Odò yẹn, mo ti ṣe research lórí ẹ̀ o. Mo sọ ń dẹ̀wò pé odò yẹn, bóyá ó lè jẹ́ méjì àbí mẹ́ta ló wà lágbàáyé. I have did my research, I have done my research nípa odò water spring tó wá látòkè báyìí lọ sísàlẹ̀. I have did my research. That is the only odò in the whole world. That is the only odò Àṣejìrẹ́ náà wà. Àwọn odò Àṣejìrẹ́ náà wà. Ẹ̀rí mi yàn, ẹ̀rí mi yàn, ẹ̀rí jiyàn, odò ẹ̀rí jiyàn náà wà. Odò tí mò ń sọ fún yín, mo ti ṣe research lórí ẹ̀ o. That is the only odò in the whole world torí bẹ́ẹ̀ yẹn. Yet ibo ló wà? Nàìjíríà. Ibo ló wà? Nàìjíríà, ilẹ̀ Yorùbá. Ẹ wá bá wa gbówó jáde. Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, God bless you. Ẹ Ìkọgòsì, ẹ wá bá wa gbówó jáde ká tún site yẹn ṣe, káwọn òyìnbó máa wá wò. The only odò. Bí wọ́n ṣe jí àwọn òrìṣà wa lọ, báwọn òyìnbó ṣe jí àwọn òrìṣà wa lọ, wọn ò lè jí odò yẹn gbé. That is the only odò in the whole world. Kò pé méjì. Ẹ ṣe yẹn. Ẹ lọ́jọ́ ní ìṣẹ̀ṣe, kí ló kan ẹ̀kan tèmi? Wàá wọ náà ní jẹ́ kí n wọ náà kọ̀ọ̀kan ẹ̀. My iná is my iná. Ọmọ bẹ́ẹ̀ nínú gan lọ́lọ́run ti dá mi wá sáyé, ṣó mọ ni?
Wọ́n ti kú dá.
Nígbà tí wọ́n sọ pé iná dínà ìdàláyé alẹ́ ìsìlámù, kò sí ẹni tó lè lọ sí ọ̀run, kò sí ọ̀nà, the ìsìlámù nìkan ní ọ̀nà. So the only part, the only way to go to ọ̀run dáadáa is Islam. Iná dínà ìdàláyé alẹ́ ìsìlámù. I was not there, my father was not there. Mo dáyé, wọ́n kà sí mi létí ni mo gbọ́. Even when in the Bible they said Jésù nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ olóye Jésù Kristi ọmọ Ọlọ́run. I was not there, my father was not there, kò sí mọ̀lẹ́bí mi kankan bẹ̀. Mo délé ayé ni wọ́n kà fún mi. Ọ̀rúnmìlà, àwọn onífà sọ pé ọ̀run ló mẹni tó máa là. Tá a bá ṣi Ọ̀rúnmìlà, generation generation generation, bàbá mi ò sí mbẹ̀, but my generation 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 á wà. Wọ́n á kì mí débi pé nígbà kan bàbá bàbá ẹ̀ àti àwọn Ọ̀rúnmìlà ni wọ́n jọ gbé. Wọ́n á kì mí débẹ̀. So why are you deceiving me? If you will deceive me, I will not deceive myself. From down to up, God bless you. Wọ́n ní God, odò tó wá láti from down àti ìsàlẹ̀ lodò yẹn ti ṣàn lọ sókè. Odò máa ń ṣàn látòkè wá sísàlẹ̀ ni, but òun ṣàn láti ìsàlẹ̀ lọ sí òkè ni. Mi ò ríro Ọlọ́run ọba rí o. Èmi ò ríro Ọlọ́run ọba rí kí odò ṣàn láti ìsàlẹ̀ lọ sí òkè. Nǹkan dé o. Ilẹ̀ Yorùbá ló wà o. Ẹ bá wa tún ṣe káwọn òyìnbó máa wá.
Ṣé bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé bí a máa ń ní.
Yẹgbọ́n, wọ́n ní àìmọye èèyàn ti kú dànù o. Àjọ̀dún ní àìmọye èèyàn wọ́n ti kú. Ẹ máa kọ̀ sódà àwọn èèyàn wọn ṣe máa ní ẹ inna lillahi wa inna ilayhi raji'un. Ah, ẹni tó kú lọ sí, ẹni tó kú sí àjì, ó máa wà lùjọ́ náà. Ṣé ẹni tó ìwọ tó bá tó máa kú sí àjì máa wà lùjọ́ náà? Wá bọ̀tà kó wá ṣépè pé tó bá ti lọ sí àjì kó kú síbẹ̀, kó má dé. Nígbà tí wọ́n ń kọ pé níjọ́ níjọ́ la ó máa lọ, níjọ́ níjọ́ la ó máa lọ, àràfà alálọ́bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ. Àràfà alálọ́bọ̀ ni wọ́n pè. Àràfà alálọ́bọ̀ ni wọ́n pè. Wọ́n ní àràfà alálọ́kú. Yet we console them. Ẹ ẹni tó lọ tó kú sí àjì, ẹ ó máa rọrùn wọ̀. You dey whine you. Jẹ́ n sọ̀rọ̀ burúkú o, sọ̀rọ̀.
Health, àwọn doctors, àwọn nurses, wọ́n máa ń tẹ̀lé wa wá láti state now. Bọ́yọ̀ state ṣe wáyé, a máa ní doctor wa, a máa ní clinic wa tó yẹ pé tí nǹkan bá ṣe wá, clinic yẹn lánàá. Ẹ lẹ́ centralize everything.
Kò sí clinic fún state mọ́. We have to come to NAHCON before we can treat ourselves.
Àwọn èèyàn wá ń kú dànù.
NAHCON náà láti wá ká tó treat ara wa. Each state, kí ló burú nínú kí state kọ̀ọ̀kan kó ní health ní ẹ̀ tó máa health official tó gbé wá?
Ẹ máa flag ẹ̀ dáadáa, kò sí tó kàn mẹ́ flag ẹ̀.
2014 tí mo wá sí Hajj, 2014 tí mo wá sí Hajj, tó bá ṣe pé irú system tí ẹ̀ run lẹ́nìí ni wọ́n run ní 2014 ni, ní tá à ń sọ ẹ̀kọ́ làbá máa sọ nípa èmi gangan tí mo bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n fún mi lóúnjẹ kan, mo jẹ oúnjẹ yẹn. Tí mo ṣe jóúnjẹ yẹn tán, ó dá system mi rú. Bí mo gbà tán rush mi dé hospital, wọ́n ní food poison wà ń bẹ́ẹ̀ gbà yẹn. Oúnjẹ mi ò kí ń jẹ tẹ́lẹ̀ pé kò bá mi lára mu. Kí ló wà nínú kẹ́ ẹ fún wa lóúnjẹ tiwa? They need to rush me to the hospital torí pé àwọn èèyàn wa ní doctor yẹn, tó yẹ pé àwọn èèyàn wa ní doctor tó wà ń bẹ̀, tí èsì pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ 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 lọ. Àwọn doctor yìí tá a mú wá inú kọ́kọ́ tọ́jú mi ń bì. Nígbà tí wọ́n tọ́jú mi tán, stabilize mi, iná tó gbé mi lọ sí hospital tó jẹ́ ti NAHCON gbà yẹn.
Àdẹ̀rẹ̀ àwọn ní.
Ló kú, èèyàn 13 ló kú sá ní gbogbo àwọn tó wá láti Nàìjíríà. Jẹ́ lọ yẹ record yín wò. Àwọn sọ pé jù bẹ́ẹ̀ lọ, àsọ pé wọn ò tó bẹ́ẹ̀ o. Èèyàn 13 ló kú. Ibẹ̀ tó kú tán sí bínú ẹ̀ máa dúró àwọn tẹ́ ẹ pa sáyé ni ẹ̀ máa dúró.
Ṣé ń gbọ́? Now wọ́n ti kà pé èèyàn 13, 13 people náà ti kú báyìí. Aláàjì kan sọ pé ṣé èèyàn 13 ló kú ṣá? Ṣèbí ẹni tó kú tó ń sin síbi ni àwọn 13 yẹn tí wọ́n dágbére fáwọn family wọn pé àwọn ń lọ sí àjì, wọn padà sílé o. Kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ because you will support them. Àwọn alájà oní ring light, ẹlòmíì lọ live, ẹlòmíì wà ní àjò lọ sí live lẹ́ẹ̀mẹjọ lójúmọ́. Wọn ò bọ́tà kan wá complain kan tó Oríyọmí Hamzat ti ń complain. They never complain about it because Nigeria pẹ̀lú fake life, fake life báyé wọn jẹ́. Fake life here, fake life in the church, fake life in mọ́ṣáláṣí, fake life orí íńtánẹ́ẹ̀tì. Ẹlòmíì bí ṣe show yìí sẹ́ni tó fẹ́ ṣe show báyìí, ah, kíní ọjà kú ọ̀nà alẹ́ kíní báyìí, wọ́n á kú. Mi ní ẹ má ṣe make up o. Pé bá sọ íńtánẹ́ẹ̀tì gbogbo mo ti ráyè òṣì àyè wá dà máa ju polo kan sọ́run sí mo èmi ṣe show tèmi nìyẹn. Fake life, fake life, you use fake life too much. Ẹ stop fake life yín, ẹ stop fake life yín. Ẹni tẹ́lẹ̀ ajá tán àtọ̀lé àyàgbẹ́lé tí yẹn á ta. Ẹ wo èèyàn tó kú nsìn, àwọn family wọn mọ̀ pé wọ́n ti kú o, wọn mọ̀ pọ́fọ̀ ti ṣàwọn o, yet ẹ bọ́ta iná lára ẹ ti kan eyín ìmínú yín ò ṣe àjì àjì iṣẹ́ 1% kò ṣe iṣẹ́ 1% mínú yín ò ṣe.
Dandandandan láàbọ̀ ara ni látàrí ètò tí tí ọmọ yẹn lórí tẹ̀ ṣe tó ọ̀rọ̀ yẹn ni kí Nàìjíríà ọmọ lè tó rárá ni.
wọ́n ti pa wọ́n sáyé.
Ọ̀rọ̀ yẹn ni ká mọ̀ lè tó fún kankan ni. Football wa, irọ́ ni, àlétò. Politics wa, irọ́ ni, àlétò. Ó tún di ẹ̀sìn.
Ọ̀nà fake.
Tọ́lọ́run ṣe tọ́lọ́run ẹ̀ tún bá gbogbo ẹ̀ jẹ́.
Fake.
Tó yẹ kó ló fẹ́ ní tó bá sin Ọlọ́run lára iṣẹ́ ìgbà tí wọ́n yàn ọbẹ̀ gẹ́gẹ́ bí kọ́ ọmọ ṣe NAHCON secretary, NAHCON múgbá, NAHCON mẹ́gbẹ́, NAHCON gbogbo tó bá NAHCON.
Fake life.
Can't you just tell them that you are not interested? Tó wọ́n kò mí ìfẹ́ tó ti kó jẹ. You are not doing well o. You are not doing well.
NAHCON múgbá, NAHCON mẹ́gbẹ́.
You are not doing well. Sẹ́ni kan bá sọ pé NAHCON ṣe eré ẹ̀ ṣe eré.
Ó mà ṣe o.
Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo wàhálà táwọn international ní, tó ẹ pé wàhálà yẹn jẹ́ 100%, tí àwọn international, àwọn operators yẹn, tí wọ́n bá ní wàhálà, tí wàhálà tí wọ́n bá jẹ́ 40%, bóyá àwọn ò ṣe kankan tó yẹ wọ́n ṣe àbí wọ́n ṣe kíní kan tó bá jẹ́ 40%, tí NAHCON jẹ́ ó jẹ́ 60%, tí NAHCON jẹ́ 60%, ẹ kàn so àwọn èèyàn lọ́wọ́. Àjànúwèé ní gbogbo àwọn chairman board alálàájì ní state, àjànúwèé ni wọ́n náà.
NAHCON ti gbá wọn.
Fagídí operate ni, àjànúwèé ni wọ́n náà.
Ó mà ṣe o.
Wọn lè dálé gbà ní Mẹ́dínà, wọn lè dé oúnjẹ sí níbì kan. Àwọn náà wọn lọ tò lẹ́yìn, wọn máa tò lẹ́yìn. Do it right at least for once. Do it right for once.
Aláàjì Oríyọmí Nàìjíríà.
Bless us.
Ee, wọ́n ti fún mínísítà.
Báwo ni ẹ má gbé mi tó bá ti kó.
Aláàjì ẹni sùn, wọ́n ti fún mínísítà. Àdùkẹ́ Ìlọrí, ẹ ṣé, mo dúpẹ́. Wáyà wa lọ sókè, àpò yóò ní gbẹ. 10 million náà ló fi gbàgbárùn ní Mẹ́kà. Fake everything, fake Nigeria, fake. Ẹ jẹ́ àpín kọ́ńtà kó máa lọ. Ẹ jẹ́ àpín o, ẹ jẹ́ àpín. Àti ní mú kí lè ní sọ. Ah, he said, how can Nigerians be slave to all Arabs? I don't know. Ẹ jẹ́ àpín.
Tó bá ti wá bá ọmọ àṣàṣà yín, tó bá ti kó passport mi, ẹ gbálẹ̀, àbí kẹ́ ń passport mi kẹ́ ẹlẹ́ẹ̀rí mọ́. Mo kú bẹ́ńtọ́ gbà lọ́wọ́ mi, oṣù mọ́ bí visa mi wà, ẹlẹ́ẹ̀gbé mi mọ́, ẹlẹ́ẹ̀fẹ́ dà mí lẹ́nu bí kájọ mú nǹkan lẹ̀.
Wọn bí wọn dá.
Àjọba àlú ìgan ní ọmọ bí wọ́n ṣe tì mí ta kúrò lọ àdó tó ti kún.
Wọn bí wọn dá, Aláàjì.
Àti parí ètò ní ìsìn, ẹmọ bẹ́ẹ̀ lè kó àwọn èèyàn o.
Bẹ́ẹ̀ tó bá ti parí báyìí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jàǹfààní, wọ́n kó lẹ̀ ni. Àrí data lò mọ́, àrí gbogbo ẹ̀ lò mọ́.
Ṣé ń gbọ́?
Àtúnra káàdì lọ́wọ́ tiwọn náà, alóòdù data 24 gig, wọ́n kàn jọ SIM, wọn ní àwọn òjò ṣiṣẹ́ mọ́. For what reason? Kò nídìí, kò ṣiṣẹ́ mọ́.
Ẹ ṣe gbọ́, wọ́n ra 24 gig SIM ní àjì, wọ́n ní wọ́n jẹ́ kó ṣiṣẹ́ mọ́. Ṣe gbọ́? For what reason? No reason, because we are Nigeria. Àwa náà níbi tá a máa túnṣe nílùú wa. Ẹ jẹ́ àtúnṣe, ẹ jẹ́ àtúnṣe, ẹ jẹ́ bẹ̀rẹ̀ tourism. Badagry wà ń bẹ̀, Badagry wà ń bẹ̀ o. Ẹ jẹ́ lọ tún bẹ̀ ṣe. Point of no return, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ jẹ́ lọ túnṣe o, ẹ̀yin olówó wa. We must pín, we must pín o. Let us pín, we must pín, let us pín. Ẹ̀yin olówó wa, ẹ dìde, ẹ bá wa túnlẹ̀ Yorùbá ṣe, ẹ mọ̀ ṣe rí ibú. Ẹ ṣeun.
Ṣiṣẹ́ mọ́ náà nù, àlè communicate àwọn èèyàn wa mọ́. Wọ́n ti parí iṣẹ́, jáde mọ́ láti parí iṣẹ́ o.
Ẹ ṣe gbọ́.
Ọmọ tó ń bọ̀ next year.
Ẹ máa bọ̀ ọ́lé.
Lágbára Ọlọ́run, mo tún ń bọ̀ next year.
Aláàjì, ẹ máa bọ̀ ọ́lé.
Sọ pé ẹ ṣe dáa, bẹ́ẹ̀ tún ṣe dáa ńgbà náà, gbogbo ayé ni ọgbọ̀n ìtẹ́ ti sàn kankan. Ẹ jẹ́ dé Nàìjíríà.
Ẹ o ṣe.
Ìtì sàn kankan. Àwọn èèyàn wà máa sọ experience wọn, níta ẹ fojú wọn rí, wọ́n bọ̀ wá sọ. Níta ẹ pa ayé ń bọ̀ wá sọ, níta ẹ pa ọ̀run, àwọn ẹbí ẹ̀ bọ̀ wá sọ.
Ṣe ń gbọ́?
Dáadáa ò sí.
Ẹ ṣe jàre.
Ẹ ṣeun jàre.
Ẹ ṣé jàre, Aláàjì.
Ayé yín ò ní bàjẹ́ o.
Àmì àtẹ̀yìn náà sàmì.
Inú yín ò bí mi o, inú yín ò bí mi. Bẹ́ẹ̀ bá fún ní interpretation kan, ó kù yín, ó kọ́ lọ́hùn, ó kèmí náà ó kọ́ lọ́hùn o, torí inú ẹ̀dá kan ò bí mi rí, Oríyọmí. Inú ẹ̀dá kan ò bí mi rí. Ìgbà tí mo ti ń bá bọ̀, inú ẹ̀dá kan ò bí mi rí, inú ẹ̀dá kan ò bí. Ìgbà tí mo ti ń bá bọ̀ àti ìgbà tí mo ti ń bá bọ̀, inú ẹ̀dá kan ò bí mi rí.
Ẹ lè lọ, ẹ lè lọ, irọ́, ẹ lè lọ. Máa tún kọ, máa tún yẹ kọ. Kí ló ń ṣe yìí? Kí lẹ fẹ́ lọ? Kí lẹ fẹ́ lọ, Aláàjì Oríyọmí? So ẹ lóhùn báyìí.
Wọ́n kàn jọ SIM wọn ní àwọn.
Aláàjì, ẹ lóhùn báyìí, ẹ wá fẹ́ tẹ́ bá lọ tó bá gbá yín.
Kò nídìí, kò ṣiṣẹ́ mọ́, kò ṣiṣẹ́ mọ́ náà nù, àlè communicate àwọn èèyàn wa mọ́. Wọ́n ti parí iṣẹ́, jáde mọ́ láti parí iṣẹ́ o. Ọmọ tó ń bọ̀ next year, tó ń bọ̀ lágbára Ọlọ́run, mo tún ń bọ̀ next year. Bẹ́ẹ̀ ṣe dáa, sọ pé ẹ ṣe dáa, bẹ́ẹ̀ tún ṣe dáa ńgbà náà, gbogbo ayé ni ọgbọ̀n. Ìtẹ́ ti sàn kankan. Ẹ jẹ́ dé Nàìjíríà, ìtì sàn kankan. Àwọn èèyàn wà máa sọ experience wọn.
Ẹ má fún kínní ní interpretation tí ò dáa o.
Ẹ̀tẹ́ pa ayé ń bọ̀ wá sọ, ẹ̀tẹ́ pa ọ̀run, àwọn ẹbí ẹ̀ ń bọ̀ wá sọ dáadáa.
Ìlọrin ọwọ́ yẹn wọn lọ sókè. Ẹ ṣe, mo dúpẹ́ o.
Ẹ̀yin èèyàn mi, ayé yín ò ní bàjẹ́ ò ní dídàkudà o.
Yorùbá nation now! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Kan ò bí mi rí, Oríyọmí. Inú ẹ̀dá kan ò bí mi rí. Ìgbà tí mo ti ń bá bọ̀, inú ẹ̀dá kan ò bí mi rí, inú ẹ̀dá kan ò bí. Ìgbà tí mo ti ń bá bọ̀ àti ìgbà tí mo ti ń bá bọ̀, inú ẹ̀dá kan ò bí mi rí. Ẹ ṣeun o.
Ẹ ṣe sà, Aláàjì. Ọlọ́ba wa aṣọ yín dé láyà tàlàáfíà. Ẹ̀mí ilẹ̀ fi kúrò Nàìjíríà, ẹ̀mí ilẹ̀ máa padà wá sílé. Ọlọ́ba wa aṣọ yín, ọlọ́ba wa dúró tì àtẹ̀yìn àtàwọn tó kù. Ọlọ́run aṣọ yín, Ọlọ́run àdúró tì yẹn, padà dé wá bá wa. Ẹ̀ ní dé, ẹ̀ ní wọn ní fi fọ́tò yín ránṣẹ́ sí wa, wọn ní fi sàárè yín hàn wá lórí kinní. Agbára Ọlọ́run ọba, àwa tẹ̀ ń bọ̀ wá bá náà, ẹni bá wa lórí ààrẹ Alhaji Oríyọmí Hamzat. Ah, èdè ẹ ṣé, mo dúpẹ́. Agbọ́dọ̀ orúkọ yín, àwa ní orúkọ yín báwo? Fẹ́mi, Mr. Fẹ́mi, ẹ ṣé, God bless. Owó yẹn máa lọ sókè o. Thank you for the stars. Iná ò ní tán wọ yín. Mr. Alhaji Oríyọmí Hamzat, ẹ ní dẹ́rẹ́ bá sáré tiwa náà o. Ẹ Amosu ó ní come home and decide and divide Nigeria. Yorùbá Amosu lórúkọ tiẹ̀, èèyàn gidi amọ̀ ọjà Amosu. Ìyá òṣàmọ́ kí yín o. Mo fẹ́ wo orúkọ Amosu yẹn, mo like comment yẹn. Come home and divide Nigeria. Amosu, èèyàn jẹ́ Amosu, èèyàn gidi amọ̀ jẹ́ Amosu. Amosu, Amosu ní come back and divide Nigeria. I will not come, I will not come back. Fúnra yín lè máa divide ẹ̀. Alhaji Oríyọmí Hamzat ń sìn wọ́n ẹ̀ṣẹ̀ wọlé nítorí pé ò ní data, wàá lọ wò láti bẹ̀rẹ̀. Alhaji Oríyọmí Hamzat, he paid almost 10 million láti lọ sí hajj. Wọ́n na Alhaji ní hajj. Fún àwọn ni wọ́n sọ̀rọ̀, ò ní data, lọ wò láti bẹ̀rẹ̀. Àwọn ti chop breakfast. Amosu, Amosu, ah, àwọn ọmọ tọ́jọ́ ń gbàdúgbò Amosu tó ń pè lámosu, mo máa sọ fún ẹ, ò ní like ẹ o. Amosu, eku esu, Amosu, eku esu, Amosu kò lè yí ẹ. Àwọn ti jẹ breakfast tiwọn, àwọn ti ẹ̀ lówó ná, àwọn lówó, wọn ti jẹ breakfast tiwọn. Amosu tó máa jẹ tiẹ̀, ibí náà la máa wà.
Tó máa ti pariwo pé òun náà ti jẹ breakfast. Àwa wà ń bí abẹ́ ẹ pariwo ẹ̀ síta. Yes, ẹnìkan ní sincerely speaking, you are not the only one that goes to Ìṣẹ̀ṣe fún Tani Olohun, but because I am relevant. Amosu Musu is a cat. God bless you. Amosu is a cat. Amosu, you are only your cat ni ẹ. Alhaji Oríyọmí Hamzat, ọlọ́run bá aṣọ yín dé ẹdẹ bá náà dára tàlàfíà ẹni dé bá sáré wa. Wọn ní fòkú wa ránṣẹ́, wọn ní fòkú yín ránṣẹ́ sí wa. Ẹ jọ̀ọ́, àtẹ̀yìn àti àwọn tí wọ́n ní ẹnu tí ẹ lọ sí hajj, tí ẹ rí tó ṣẹlẹ̀, please kindly say the truth to the power. Wọn ò ní gbé yín. Irú èmi náà ni mi gbọ́dọ̀ wá sí Nàìjíríà torí mi ọmọ kò lénìyàn ní mí. Ẹ̀yin lẹ́nu ẹlẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀, ẹ̀yin lẹ́nu. Ẹ fi platform ẹ ti ń ṣe o, ẹ tún bá wa fi pariwo káwọn èèyàn yé gbé bá bára, kó yé máa tọrọ owó, kó yé máa wá, kó yé disturb ẹ̀yin náà. People are disturbing you too much. Alhaji Oríyọmí, operation Alhaji Oríyọmí, ẹ wo wàhálà tẹ̀yin náà ṣe. People are kò sílùú tí ò sí tálíkà o. Even in America here, there are tálíkà, but tálóṣì ló ní wà Nàìjíríà. Nigerians are not tálíkà again, they are now tálóṣì. Wọn tún kò ní ọmọ àtàpátá àti ẹrọ̀fọ̀ ló kù báyìí nísìn. Please, Alhaji Oríyọmí Hamzat, with this your experience, kò kí ń sọ̀rọ̀ hajj nìkan lè máa sọ o. Ṣe pé yín lẹ́nu jèmi lọ, ẹ fi platform yín, ẹ fi sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ebi ń pa àwọn aráàlú gan. Ẹ ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ fi sọ fún wọn wípé wọn ò ṣe dáadáa, gbogbo tí wọ́n ń tò wọ́n ń fail níbẹ̀ ni, because Nigerian government in everything, they always plan to fail. Because they fail to plan, they will always plan to fail. If you have not followed me, jẹ́ follow me, love and like button, thumb up. Ẹ jẹ́ tẹ̀ ọ̀rọ̀ China ẹ̀ pé China war ti wà ní, ó wà ní kí lórúkọ ẹ̀, China warship, ọkọ̀ ogun China, ó ti wà ní Lagos State o. Wèrè tó ń sọ̀rọ̀ yẹn, ẹyin tẹ́ ń bú mi, ọkọ̀ ogun China mẹ́ta. Jẹ́ tí ẹ béèrè lọ́wọ́ ara yín ná. No, mo fẹ́ béèrè lọ́wọ́, ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ni three China warship? Ẹ kó wà mí bí ń bọ̀, yẹ kí n sáré fi hàn mí. Wọ́n ti divert brain yín, you don't even know. Ó ní three China warship, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ ara yín wípé ẹ bá tẹ́tàn pọ̀ kẹ́ ṣí ẹ má wọ ẹnu mi, ìwà táwa ti ń wọ ẹnu ẹ. Ǹjẹ́ ẹ béèrè ara yín pé kí ni warship China, warship China? Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló wá ṣe Nàìjíríà? Ṣáà ń jagun Nàìjíríà ni? Ká tó dìbò, àwọn armour tank tí United Nations tó kó wọ Nàìjíríà, àwọn armour tank yẹn bọ́dọ̀ wà ń sìn àti wọlé lẹ́rí ẹ̀rá àti jáde, àbí? The same way tá máa pariwo Nàìjíríà, Dangote, wọ́n ti kọ́ àwọn Fúlàní wọlé, àti wọlé àwọn Fúlàní yẹn la máa rí àkínrà àti jáde wọn, àbí? China ti gbé warship mẹ́ta wá, ó wà ní Lagos State o, ó wà ní Lagos State. Warship mẹ́ta ó wà lórí omi wá ní Lagos State. Ẹ̀yin ọmọ Yorùbá, bó ní Lagos State wà ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ó jẹ́ everybody máa bó. Ǹjẹ́ ẹ bíra yín kí ni when they are there to strengthen Nigerians, strengthen or threaten? If you are here to strengthen us, why worship? Did you ask yourself? Worship China is an agreement between Nigeria government and the Chinese government. They are doing exercise training. God bless you. Wọ́n ní wọ́n ń ṣe warm up kalẹ̀ fún yín ni. Warm up náà ṣe kalẹ̀ fún yín. Did you ask yourself before you boo me wípé kí ni warship China, kí ló ń ṣe ní Nàìjíríà? Put that in the comment section. Ẹ kọ sí comment section. Ìyá kejì àti ìyá wa snap eléyìí náà kò tún post. Ẹ kọ sí comment section. Kí ni warship China, kí ló ń ṣe Nàìjíríà? Come back, we ready, come back, come and divide Nigeria. Kí n come back, kí China fa ẹ jalangba orí yẹn á tẹ̀.
Ẹ jẹ aláǹgbá, aláǹgbá, ẹ máa jẹ aláǹgbá, orí yín máa tẹ̀. They saw Buhari sold Nigeria for $400 million. Ìwọ tó bá ti wò, lọ sórí YouTube mi, ó wà ń bẹ̀. I play it. Ẹni tó sọ, Buhari sold Nigeria for $400 million. Ṣe mọ̀ pé Buhari ti kó Nàìjíríà? Ẹ mọ̀, ẹ lọ sórí YouTube, ẹ máa rí wò ń bẹ̀. If you are on Facebook, go on YouTube. Ẹ tó wà lórí YouTube, ẹ kú gbádùn o. If you have not subscribed to my YouTube channel, ó ń tán rẹ ẹni, subscribe, kó o tẹ notification button yẹn, all notification, all ní kẹtẹ. Tẹ bá ti tẹ, ẹ máa gbọ́ bó ṣe ń lọ. 400 million ó wà ló bẹ̀. Ẹnìkan ti bọ́ta, ó ti sọ, wọ́n ní 400 million náà ta Nàìjíríà, $400 million. Buhari ti wà ní UK o. Buhari ti wà ní, ó ti wà ní London. Come back home, kí n come back home. Buhari ti sáwá sí London, ó ní kí n máa come back home. Tí ẹ fẹ́ ta, ẹ ṣe jàre. I love you, ó dàbọ̀. God bless you.